Hello. Yeah, so can I have the key to?
It's okay, Abi.
Are you dumb? I said, can I have the key? Oní two key, ṣó gbádùn ṣá. Kò rán ẹ sí mi báwo? Why tí o ṣe sọ fún mi? Àjọmọ̀ wá sí ẹni àbí?
No, èmi believe pé bí ìbẹ̀rù yẹ kó ti ṣàlàyé fún ẹ ibi tó ń lọ. I don't know, mi ò mọ̀ pé ó mọ̀.
Mọ́ èèyàn burúkú ni ẹ. You step on my queen. You step on my queen. You step on my queen. Are you mad or something?
Ikọ́ ṣí ẹni ṣó ti ń ya wèrè ni. No, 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 ìjọ èmi àti ẹbẹ̀rẹ̀ geography tàbí máa ya map now. Ṣó fẹ́ fún mi ní hypertension ni?
Kọ́ lọ sí bíríkìlà kí ló, because me, I don't understand. Kí ni gbogbo dáadáa iná?
Jọ̀ọ́, torí Ọlọ́run, kò ń ṣẹ́jú ẹ o, tí o bá ṣe ti chief, mo mọ nǹkan tí màá ṣe fún ẹ o.
Hello, Mr. Chief. Ṣé ìwọ kí ló kàn ẹ́? Ó lọ sí bíríkìlà kí ló, because me, I don't understand. Kí ni gbogbo dáadáa iná?
Ìwọ security, ó wá ń gbẹnu síbi táwọn èèyàn gidi ti ń sọ̀rọ̀.
Olórí burúkú tó jẹ́ pé irun kúmọ lórí oṣù làwọn èèyàn rò pé òun sí. Wọn àmọ́ kò rówó bábà ni. Ṣé bí irùngbọ̀n àwọn èèyàn ṣe máa ń rí tí irùngbọ̀n ẹ̀ ta kókó? Gate man to the driver. Who are you?
Ẹ má get the wrong. Kò ń ṣe pé bóyá ó condemn iṣẹ́ yìí at all. Ó kàn jẹ́ nǹkan tó jẹ́ pé ó like kí wọ́n ti máa perfect.
So ẹ jẹ́ kí n mú yín lọ sí ibi tí chief ti ṣe wọ́n ní kẹ́kẹ́ sí.
There you go again. Tí bá sọ pé dẹ̀ ní sọ ma ní mo tún sọ̀rọ̀. You have no sense.
How dare you bring a stranger into my house?
Oh, it's my friend that.
Will you shut your mouth?
The hell are you?
Wáyé àkàlàgbàgbà àbọ̀ ọ̀run. Ah, òun gangan lọ original. Ṣé ẹ rí bó ṣe àrè?
Wọ́n ṣe fi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ dìde lẹ́jàre. Èmi ò gbé irú gbogbo eré báyìí. Àwọn ọ̀gá kò kí bá mi dánwò. Kí ló fa blank báyìí nísìn? Èwo ni blank olórí burúkú dá ẹsẹ̀ fún mi?
Báwo ló ṣe máa rán PA ẹni pé kó lọ gba yàrá fún wa? Ṣé o fẹ́ máa compare taste pẹ̀lú taste wa ni?
Babe, kí ni big deal? Mo sọ fún ẹ bí gbogbo ṣe ọ̀bẹ yẹn, ó mọ taste mọ́ ọ̀kan tí mo fẹ́.
She's your PA, but she doesn't know what I want.
Ọjọ́ wo lè bẹ̀rẹ̀ sí? Ó wá jókòó tí òun ní time tó yẹ kó wà focus.
Shalom.
Ẹ wọ ẹni kan dà padà, wọ́n kàn fi gbé lọ nísìn. Ìyẹn lè má yé sí.
I love Jeffrey. I love him and he's my husband to be.
Èmi lọ kọ ẹ, èmi lọ jẹ́ orí ẹ̀. Tí mi ò bá fẹ́, kò sí anybody tó lè fẹ́. Ẹ máa wé gbogbo ẹ lè wo ti wá. Ẹ lè máa wé, ẹ lè máa wé.
Ẹ jẹ́ ń ṣe yìí, ìwọ̀n ìfẹ́ mi dẹ́rù ẹ̀wò yín ti.
Mo fún ẹ lọ́jọ́ 3 o, tó o bá jáde láyé kò ní eégún jẹ mí kọ́ ló ń sọ̀rọ̀.
Wo ẹni tó bá ní kí n mọ̀ ṣe ọdún eégún bàbá mi. Àbẹ́ẹ̀dá tó bá ń gbèrò pé kó má ṣe é ṣe. Bónítọ̀hún bá gúnyán láyé yóò gbọ́bẹ̀ lọ́rùn.
Ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi mo ti ń bọ̀.
Àwọn náà ti ya wèrè ni.
Kọ́ bá jẹ́ ní ọ̀ya wèrè kì bá dáa. Àṣírí ẹ ti tú o. Sórí gbogbo wèrè tí mo ṣe kún gáràjì máa ṣe fún ẹ lẹ́nu. O fẹ́ máa proof ológun.
Ṣé ẹ ti rí mi? Ṣé ẹ tó lójú mi dáadáa? Ọlánìkẹ́ lorúkọ mi. Ṣé ẹ rí? Ó ń gbá ní orí mi o. Bẹ́ẹ̀ ni, bá ṣe wò dáadáa ṣe ń jẹ́ ìyá jẹ́ ìlú máa jòkú yín.
Pàápàá mọ̀lú mẹ́ta. Ní mọ̀lú mẹ́ta, mo wá fẹ́ kí eégún mi kó wọ aṣọ kan àrà ọ̀tọ̀. Aṣọ tí ó wọ̀ lọ́dún yìí tó ṣe pé lọ́dún 10 lónìí ní gbogbo òdu wa mú ìmọ̀ polongo rẹ̀.
Èmi mo bínú. Mo bínú. Mo bójú oyin ni.
O fẹ́ mu gàrí? Ẹ mú ọ̀yà mu gàrí. Mu gàrí sọ́ọ̀fù tí mi bá ní bẹ́ orí ẹ sílẹ̀ báyìí.
Nílé ayé ẹ̀ mọ́mọ́ bá mi sọ orí ẹ̀ mọ́ o. Bí bẹ́ẹ̀ kọ́, ilẹ̀ ó lanu báyìí yóò kàn gbé omi ni.
Bàbá mi sun àtìmọ́lé, ẹni tó dánrú rẹ̀ wò léṣì. Ọwọ́ lẹ̀ sùn.
Ẹ má jẹ́ kí Ọlánìkẹ́ wọlé.
Eléyìí ọwọ́ lẹ̀ sùn.
Ẹ jẹ́ má pa wọ́n.
Ẹ dákẹ́ ni, ah, movement, movement.
Àní òfin wọ́n lẹ̀ sẹ́ àníjẹ̀bá yá. Ṣé ẹ ti yà wẹ̀rẹ̀ ni? Ẹ̀wọ̀n tó kọ́ ẹ̀ tẹ̀ ṣe. Àwọn ṣẹlẹ̀ mi báyìí. Orúkọ àtẹ̀yìn mọ́síkà lèmi ń jẹ́ o. Èmi ò dẹ̀ kí n ṣe lójú ogun o. Ọ̀bọ yìí ló ń fọ́n bù sẹ́wọ̀n àtẹ̀yìn nídìí kọ́ta nídìí bíbá ìkọ́ ìkọ́ máa gbé kọ́ máa lọ.
Ẹ má fojú di mí. Mo ní ẹ má fojú di mí. Torí ẹni fojú di mí. Àwo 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 àwo. Ẹ má fojú àná òkú. Kẹ́bọ̀rà má bàbá yín láṣọ. Mo ní ẹ má fojú àná òkú. Kẹ́bọ̀rà má bàbá yín láṣọ. Àti jura wa lọ, àjura wa lọ, àti jura wa lọ tìjàkadì kọ́. Àjura wa lọ, àti jura wa lọ, àjura wa lọ tìjàkadì kọ́ o. Mo di ikú tí ń pọ̀ ọmọdé pàgbà. Mo dàgbàrá tó kọjá ń wájọba. Tó kọjá ń wájọba tí yóò kọ́ba. Mo ń dọ́kíní tẹ́nìkan ò lè gbé mi. Mo ń domi àtàtẹ̀ ò lè fi bọ́jú. Àgbẹ̀tìlẹ̀ máa gbẹ́kẹ̀lé ra o. Àgbẹ̀tìlẹ̀ máa gbẹ́kẹ̀lé ra o. Àjùra wa lọ tìjàkadì kan jura wa lọ. Nùlá jura wa lọ tìjàkadì kan jura wa lọ. Ẹni jù ní lọ lè jù nínú. Ẹni jù ní lọ lè jù nínú. Yànnànú nànà. Kìnìún ò lè ṣàkàkọ ẹkùn. Kìnìún ò lè ṣàkàkọ ẹkùn. Yeye. Kàkà kó ṣàkàkọ ẹkùn. Olúkúlùkù. Olúkúlùkù aṣọ dẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀. Olúkúlùkù. Olúkúlùkù aṣọ dẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀. Ó ní kìnìún ò lè ṣàkàkọ ẹkùn. Kìnìún ò lè. Kìnìún ò lè ṣàkàkọ ẹkùn. Kàkà kó ṣàkàkọ ẹkùn. Kàkà kó ṣàkàkọ ẹkùn. Ìyá olúkúlùkù aṣọ dẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀rẹ̀ òní olúkúlùkù aṣọ dẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ ò ní dúró, ẹ ò lè tẹ́rí sí. Ẹ ò ní dúró, ẹ ò lè tẹ́rí sí. Ẹ má gbé gẹ̀ẹ́sì, kẹ́ ẹ má bà kàn dínú yọ. Ẹ má fojú àná òkú, kẹ́bọ̀rà mọ́ lọ́bọ̀ lọ́nà. Torí pé tí o bá bẹ̀, ó di dandan ó máa tẹ̀. Amúra wa, amúra wa. Born in the ghetto, raised in the ghetto, live in the ghetto. We be the king with the wrong things. Born in the ghetto, raised in the ghetto, live in the ghetto. We be the king with the wrong things. Ẹ̀yin ọmọ gbọ́n, ẹ̀yin aníbọn máa jalè.
Àkókò mi dáná, ọjọ́ kan ló máa ń kọ ọ́. Gbogbo nǹkan tó ń ṣe inú ghetto ni mo mọ̀ ọ́. Bọ́ mi tí ráyè tiẹ̀. Gìràgìrà ń pọ̀ òòṣà, wàdùwàdù ẹ̀ ń pọ̀ o. Bọ̀ ọjọ́ tó bá kọ́ ọ́ bọ̀ bí tí ò dára mi, nǹkan burúkú máa ṣẹlẹ̀ o.
Àti wọ́ àti gbogbo wọn tó tẹ̀lé ẹ, ẹ ní ṣoríire.
Àṣẹ.
Àbólórí burúkú lélẹ́yìí. Kí ló kọ OPC pẹ̀lú street boy?
Yé wa o.
OPC lẹ́yìn, street boy làwọn, kí ló kọ̀ wá?
Kò pápá.
Wá, by the way, landlord lèmi nínú ghetto yìí, landlord ibi ìlọ bí mi sí, ibi ìbọn dàgbà sí. Ìwọ kó wá síbí ni. Lọ́wọ́ sílé bàbá ẹ àbí wọn ẹ̀kọ́ nínú ghetto yìí.
OPC lọkọ area boy tó o bá gbọ́, in case you don't know, this is Lagos. Èkó ní tó pè lẹ́kọ̀ọ́ rè, Èkó nú Èkó, kókó lè kó ń kó, Èkó kì í kó sa.
Ah, Èkó lè ah mo rẹ pé Kwara ni ayé ò ní da. Olórí burúkú mọ̀ blame ẹ̀.
Bábà tó gẹrẹ ni tó fadán tó fá gbogbo ẹ̀ kúrò ló jẹ́ kó jẹ́ lọ́pọlọ àbí wèrè lélẹ̀. Ta lè kọ́ níwájú òòṣà? Àbọ̀lé ibùkún ni gbogbo yìí.
Àkọ́kọ́ òòṣà.
Òòṣà Lagos ni OPC ni. Ẹ ṣé bẹ́ẹ̀ wá rí wa yìí, akọjá yàrá wa ni. Ẹ bá lọ wú sí wa o, ẹni bá wú sí wa làwa máa ń wú sí o. Ẹ fi wèrè lẹ̀ o.
Ẹ wá ẹmọ kan tẹ̀ ṣe o, àgbẹ̀sára wà kọjá mọ́ṣáláṣí o. Ẹ wà lórí ọwọ́ yín ká wà lórí ọwọ́ wa, tẹ bá súnmọ́ wa máa súnmọ́ yín o.
Straight.
Tẹ bá kọlù wa máa kọlù yẹn máa ń tà yín gidigidi gan.
Last one òkété farabalẹ̀. Táwọn bọ̀dá ẹ bá ń sọ̀rọ̀, ìwọ ṣe padà sílé kó lọ tọ́jú àwọn ọmọ mi yìí. Wo ìwọ kọ́ mo bá lọ́rọ̀ àti orí ẹ dàrú, mo bá bàbá yín sọ̀rọ̀. Wo ìwọ òṣàjàre, ó dà pé wọ́n ní senior wọn, kò yẹ kó kọ̀rọ̀ sí ẹ lẹ́nu. Wo bí ìwọ la wá kì mí lọ. Sórí kan náà àwọn ọmọ yín tẹ́jọ́ ń tọwọ́ bọ̀ tẹ́ ń fà ya, tẹ́ ń mú báàgì oníbáàgì tẹ́ ń yọ nǹkan bẹ̀ tẹ́ ń la àwọn èèyàn mọ́lẹ̀ tẹ́jọ́ ń jalè, orí ẹ dàrú, mo ń bá ẹ sọ̀rọ̀ ó ranjú, farabalẹ̀ sẹ́. Ìkan náà àwọn ọmọ yín tẹ́jọ́ ń jalè, ó ti wà ní kọ́sítọ́ọ̀dì wà wá ló mà bí. Òun má ti ké.
Èmi.
Òun bàbá ayé ẹni.
Èmi òòṣà. Ó lè. Ọlọ́run má jẹ, Ọlọ́run má jẹ, má jẹ. Ìwọ yìí lánú. Ó ń pé ọmọ tèmi ní kíní kan òkété. Ìwọ first born vulture. Ó ní sóríire.
Àṣẹ.
Àbí wẹ̀rẹ̀ lélẹ́yìí.
Ee òòṣà, àwa kí ẹ lọ ni. Torí ọmọ tá a mú jẹ́ kó yé wa pé ìwọ ló rán kóun lọ jalè. Ọjọ́ tí ọwọ́ pálábá ẹ̀ bá ségi.
Àmọ́dáràn obìnrin. Àwọn ọkùnrin gan wọ̀ tí ìwọ náà ọkọ tó mi wọ́. Ta ló fẹ́ fìlà? Ẹ ṣí rere ni. Ṣé bí gbogbo lọ́lẹ̀wé ni? Ẹ̀yin mú èèyàn yàn jalè. Ó wá sọ fẹ́yìn pé èmi ò ṣàmúròhùn. Ẹ ṣe mú wá síbí as evidence kí lẹ́yìn náà. Ẹ wá bá mi báyìí.
Òòṣà.
Ẹ
Ó sọ fún ẹ lẹ́ẹ̀kan.
Mo gbọ́.
Onímọ̀ ògùn dédé strike.
Ìwọ ló mọ̀.
Òòṣà. Òòṣà. Jọ́ tí bá ti mú ẹ báyìí. Tí bá ti mú ẹ báyìí. Kò sí ìdájọ́ méjì o. Ikú ni o. Máa pa ẹ.
Òsàfẹ́kẹ́, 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 Òsàfẹ́kẹ́.
Ojú òòṣà bá bọ́ọ̀lẹ̀ ayé yìí bá jọ.
Ikú ẹ pàṣẹ aláyé Aláyé ẹ pàṣẹ.
Ikú. Yàrá.
Aláyé ẹ pàṣẹ.
Wọ́n jẹ́ kí pa eléyìí.
Aláyé ẹ pàṣẹ, ẹ pàṣẹ aláyé.
Òòṣà.
Ṣé ikú lorúkọ ẹ wọ?
Ikú lorúkọ ìyá ẹ̀.
Dúpẹ́ lọ́wọ́ ẹni tó fún ẹ lórúkọ yẹn nítorí wọn ló máa kọ́kọ́ kú.
Ọlọ́run.
Orúkọ yẹn fìtì ẹ wà láì o ti kú náà rẹ di.
Ikú ìyá ò tẹ̀ lè pààyàn kankan bì.
Mo ń gbọ́ ẹ.
Mi wá bá ẹja.
Ìwọ ló mọja.
Wá kí ẹ lọ. Ṣòro wo aláǹtakùn? Ó tírín gan. Bọ̀ tó bá fi dèèyàn, tó bá fi dèèyàn, àti bọ́m̀bẹ̀ ń lè.
Tí ẹ fi dẹ́lífàǹt.
Jọ́ tí bá ti mú wọn, jọ́ tí bá ti mú wọn, jọ́ yẹn ló máa
Fi òwú aláǹtakùn dẹ́lífàǹt ọ̀gá.
Ó ṣàjẹbù rẹ̀. Ó ṣàjẹbù rẹ̀. Ó ṣàjẹbù rẹ̀ aláyé.
Wá Àṣàkẹ́.
Ẹja súnmọ́.
Àṣàkẹ́ wá bí báyìí Àṣàkẹ́. Orúkọ àwọn ilé orúkọ ilé ò sí inú ìwé rárá, wọn ò sí ń bẹ̀ rárá. Lọ́wọ́ ìyá yẹn bóyá pẹpẹ soup ẹ ti rẹ́dí ká jẹ pẹpẹ soup. Ẹ gbàgbé àwọn ilé ìjọ.
Àbọ̀ṣà.
Ìyá ní kọ́ṣà bá pàṣẹ àtúmọ̀ yàrá.
Ó mẹ́tò, ó fẹ́ máa gbé ní ghetto, ó fẹ́ mọ mi ghetto, ó fẹ́ jẹun ghetto. Lójú ọlọ́mọ tó fẹ́ fi gàngàn fáwọn tọwọ́ ẹ̀ ò tó. Àwẹ̀ má lọ bẹ̀ bí bẹ̀bẹ̀ tó. Torí pé tí o bá bẹ̀, ó di dandan ó máa tẹ̀. Àmọ́ra wa, àmọ́ra wa. Born in the ghetto, raised in the ghetto, live in the ghetto, we be the king with the wrong things. Born in the ghetto, raised in the ghetto, live in the ghetto, we be the king with the wrong things. Èkó àkété, ìlú ọgbọ́n, òmùgọ̀ ò lè gbélé yìí o. Èkó, Èkó, Èkó náà ń pè. Má nà gẹ̀rẹ̀ má sì wẹ̀gbẹ́. Èkó náà tó bá nà gẹ̀rẹ̀ wọ́n á já ẹ sílẹ̀. Èkó náà tó bá sùn ẹ̀gbẹ́ wọ́n á já ẹ sílẹ̀. Èkó náà ń pè. In the streets of ghetto, where the struggle is real. No pain, no gain, no retreat, no surrender. Má lọ sùn kó lè sùn, má dúró má rọsẹ̀, má dé sáré àsápajúdé ní ghetto. Hey, ghetto, ghetto. Má lọ ṣe bí ọgọ́rọ̀, tó bá ṣe bí ọgọ́rọ̀, ó ti di one spanner lost. Ọjà òyìnbó kò Ọ̀gbẹ́ni kan wà, they no dey play for street, cause the street na.
Ẹ jẹ́ mo wà pa báwo ni dán yẹn?
Mo wà ìjàmbá kan.
Ah, akọni ọmọ ìyá mi.
Ah, ọmọ irú tiẹ̀ bẹ́ẹ̀ ọmọ Gbé jáde.
Ọmọ fún mi ò mẹ́ṣà rí. Ah, abẹ́rẹ́ alọ́kọ̀nà kò tó di.
Dán.
Ah, afa ṣe iléeṣẹ́ gba sálárì mi.
Òfò tí ẹni yẹn Ọ̀gbẹ́ni já sáré sí.
Kan tó wáyé báyìí kí o. Mo tẹ̀ ló mọ̀.
O afa ìgbà tó sì mí báyìí mi náà sáré dán méjì mọ́ra.
Ah, ọmọ ilé ìtorí mi lásán.
Wọ́n kọ́ lọ bẹ́ẹ̀ wọn lọ́ọ̀kẹ́.
Ó lọ fún àwọn Má ṣọ́ra o.
On to the next one. Ó yà náà.
Má gọrẹ o.
Ojú ọlọ́mọ tó fẹ́ fi gàngàn fáwọn tọwọ́ ẹ̀ òtó. Àwẹ̀ má lọ bẹ̀ bí bẹ̀bẹ̀ tó. Torí pé tí o bá bẹ̀, ó di dandan ó máa tẹ̀. Àmọ́ra wa, àmọ́ra wa. Born in the ghetto, raised in the ghetto, live in the ghetto, we be the king.
Hey.
My love.
Uh-uh.
Baby.
Hey, love.
How are you?
I'm alright.
Yeah.
Kí ló ṣẹlẹ̀? Kọjúkọjú ló bá dé láàárọ̀ yìí.
Kọjúkọjú ni, I have to get going. Wọ́n send message to me lánàá that we have an emergency operation this morning, so I have to come in.
Àmọ́ even at that, ẹ̀ dúró kó jẹun, jẹ́ àjọ jẹun papọ̀ kó tó lọ náà.
Maybe I won't be able to eat, eh? I'll have to go. Ṣùgbọ́n.
Okay.
Take care of yourself.
All right, fine, it's all right.
And make sure you eat.
I promise you.
You promise?
Mo máa jẹun.
Take care of yourself.
Mo ti gbọ́.
I'll see you.
Má pẹ́ dé o.
Mi ní pẹ́.
Babe, má pẹ́ o.
Bye, love you, baby.
All right. To be a successful one.
Amen. Thank you.
Ọkọ ẹ̀ ò ní ṣoríire.
Àṣẹ.
Ah, ṣọ́kọ ń ya wèrè ni? Ṣé ọkọ ẹ fẹ́ sọ pé wọ́n mọ̀ ẹ́ pé girlfriend mi ni ẹ ni? Tó wá nù ẹ tó nù ẹ tó ṣe báṣubàṣu, wèrè lọ́kọ ẹ ni. Wá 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 wá, sòótọ́ fún mi o. Ṣé o ṣe pé o ti fún ẹ máàkì gbogbo ara? Ṣé o ṣe pé máàkì ti wà ń di ẹ báyìí? O máa pé mo láìkì dì. Ṣé o ṣe pé máàkì wà ń di ẹ?
Tí n bá ṣí gbogbo ara mi báyìí, apá oríṣiríṣi ló wà lẹ̀. Mi ì tiẹ̀ mọ nǹkan tó dé, kò believe mi for a seconds. Kò gbà mí gbọ́ fún ìṣẹ́jú kan, a máa ní ẹ, mo ti lọ nàlè, wọ́n ti lọ dó mi, wọ́n ti lọ ṣe gbá, wọ́n ti lọ ṣàwo, kí ló dé?
Ó ń jowú ni.
Ó ń jowú ni.
Owó yẹn ló máa pa.
Wà mí.
Làgbà ṣé kò tún dáwà fún yàn kan ni.
So máàkì.
Aláyé ṣẹ́gbẹ́ lórí burúkú yìí, ó yà wèrè gan o, màálù nìyá ẹ̀. Aláyé bá ṣe ń yí báyìí ló ń yí wa, bá ṣe ń bá po báyìí ló ń bá wa pò, aṣáàrí pé àfi wèrè gbé débi.
Bọ́ọ̀mí òòṣà, bọ́ọ̀mí òòṣà, aláyé yìí ó bá wa pọ̀ wèrè gan, ó jẹ́ mọ́ gan o. Ó gbẹ́sẹ̀ sókè, ó larí mọ́lẹ̀. Bọ́ọ̀mí ṣáàṣì pé ẹni ká mọ́ bọ̀bọ̀ yìí débi báyìí ló jẹ́ ká tẹ́ láti mú débi. Ẹ ṣáà mọ̀ pé mi gbọ́ kankan bá mi àti fọ́gò jọ́sìn mi bí méjì lórí ẹ̀. Bọ́ọ̀mí òòṣà.
Bùsáyọ̀, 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 ó wá fi ẹjọ́ ọkọ lé ẹ, ó wá fi sún àlè.
Ọlọ́run ò ní
Èmi tí mo fẹ́ tí mo fẹjọ́ mi sún àlè ẹ. Tó bá ṣe ń gbé ìbọn látàárọ̀ ìgbà àti àlè ẹjọ́ pílánì ẹ̀ ni. Bùsáyọ̀, Ọlọ́run á dáa fún ẹ, ẹlẹ́dàá mi máa dáa.
Níwájú òòṣà. Wájú òòṣà ló wà lọ sí lébùrù kọ̀ọ̀kan, lọ sí lébùrù kọ̀ọ̀kan. Ọmọ bá wà kí kábàsì o.
Òòṣà ló ké. Òòṣà ló ké. Níwájú mi ni wọ́n ti ń láwùn. Kò ní da gbogbo ọ̀rọ̀ tó wá sí kò mú ẹ. Ayé wọn máa bàjẹ́ ni. Ìwọ ṣé wọn mọ̀ pé ìyàwó ilé èèyàn kan?
Ayé ẹ̀dọ̀ ní.
Wọ́n wá nà, ó nà, yóò tó ẹ. O tó lọ fún ní máàkì nídìí. Ìdí tẹ́mi like. Ìdí tẹ́mi like. O lọ fi máàkì sí. Ṣé kí lọ ṣe sọ́jú sí mi ẹ̀? Ó yá, ìwọ lọ kó àwọn àtòrò ìṣàyẹ jáde.
Eégún ṣàbẹ̀ jáde. Eégún ṣàbẹ̀ jáde.
Ṣé ẹ gbọ́ mi? Ṣé ẹ gbọ́ mi? Ẹnu 2020 ní kẹ́ fún. Kẹ́lu bí ẹni máa kú. Ó yà lù kọ́ lẹ́sẹ̀.
We be the king with the run things. Ẹ̀yin ọmọ gbọ́n, ẹ̀yin aníbọn máa jalè, ẹ̀yin ọmọ tatatatata, alanta.
Baby, ṣé ìdájọ́ tí mo fún ọkọ ẹ ṣo láìkẹ́?
Ah, mo love ẹ bàjẹ́ bàjẹ́. Inú mi dùn.
Mo bá ń bojú ẹ̀jẹ̀ yẹn, kò tẹ̀ mí lọ́rùn. Ọmọ ẹrú ni ó kàn máa forí bẹ́ẹ̀ ni.
Olórí burúkú ni. Ọ̀rẹ́ ọ̀.
Kátó wí kátó fọ̀ pọ̀, kátó wí kátó fọ̀ gbà. Ọmọ ẹrú ni ó kàn máa forí bẹ́ẹ̀ ni.
That's good, that's very very good. Ó dà bẹ́ẹ̀. Ṣé olórí burúkú ni? Tóun ò bá appreciate, èmi appreciate. Hmm? Nítorí mo mọ̀ wọn pé ó mọ ọbẹ̀ sè. Sórí ọbẹ̀ tó ń sè fóun yẹn tóun appreciate yẹn, tẹ́mi appreciate. Wọ́n wá sí ọbẹ̀ yẹn wá fèmí lẹ́nu. Tó bá lọ lẹ́sìn mo fẹ́ kó sí ẹ̀fọ́. Ẹ̀fọ́ tí máa ṣe ń láìkí ó ṣàmọ̀. Ẹ̀hẹ́n, kátà tẹ̀lé. Then gbogbo nǹkan tó máa escort yẹ.
Ìwọ má
Tó máa nínú ẹ̀fọ́ yẹn tó máa jẹ́ kó gara pẹ̀lẹ́ bá.
Má worry.
Ó ní kó ti wá fún mi. Ó ti yẹ. Ó ti yẹ. Ẹ̀hẹ́n. One more thing. Tó bá délé, tó bá bọ́kọ ẹ̀ ńlé, kúnlẹ̀ kó bẹ̀. Gbọ́ mi. Tó bá kọ́ kúnlẹ̀ kó bẹ̀ ọkọ ẹ̀. Tó bá bẹ̀ bẹ̀ tí ò bá gbà, tó máa ń ṣe yamayama àbó tún fọwọ́ kọ ẹ̀. Ìwọ padà wá kó wá fẹjọ́ sùn mi. A tún fún ní second missionary journey. Ọlọ́run.
Tó bá tún wá lọ nà mí kọ́.
Gbọ́ mi. Délé bẹ̀ ọkọ ẹ̀. Bó bá pàpà máa wà lára ẹ̀ ń sì tó pọ̀.
Bàjẹ́ bàjẹ́.
Omi gbóná tó bá fi mọ ara ẹ̀, tó bá fi mọ ara ẹ̀ kó dẹ̀ bẹ̀. Tí ò bá gbà, tó bá ń ṣe yàmà, ìwọ padà wá sọ fẹ́mi.
Àbí kí kúkú máa kẹ́rù mi bọ̀ lọ́dọ̀ ẹ̀ ni.
Kẹ́rù ẹ̀ máa bọ̀ níbo?
Lọ́dọ̀ ẹ̀.
Kí ló ń ṣe ẹ̀? Kí ló ń ṣe ẹ̀? Ó ti gbà pé òrìṣà lórúkọ mi ni. Ṣé ìwọ gbọ́ pé òrìṣà má rìrì ni? Òrìṣà ń má rì.
Èmi náà-
Òrìṣà máa ń ṣe bó ṣe wù ní. Nítorí ẹ̀ lọ́ fi ń pè mí lóòṣà.
Èmi náà ṣeré ni. Ẹni tó bá máa bẹ́ṣù jẹun síbi àágùn.
Ẹ fi gbogbo yẹn lẹ̀. Ẹ ọmọ bá jẹ wọ́n máa lọ sáré lọ dáná kó padà.
Ọ̀rọ̀ ọ̀rọ̀.
Mo ń gbé Má pẹ́ o.
Ọ̀rọ̀.
Gbogbo tí mo dẹ̀ ní kò ṣe ṣùgbọ́n.
Ọ̀rọ̀ mo ti gbọ́.
Ayọ̀ tọ́jú díẹ̀ o.
Díẹ̀ dáadáa.
Wá ó yá wèrè ni. Ṣé bébí mi rẹ̀ yín bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ olórí burúkú ni ni. Gbá etí ẹ̀.
Ó mẹ́tò, ó fẹ́ máa gbé ní ghetto, ó fẹ́ mọ mi ghetto, ó fẹ́ jẹun ghetto, lójú ọlọ́mọ tó fẹ́ fi
Ah, babe. My dear, what's up? Wà. Òbí kí ló ṣe ẹ̀ náà? Ojú yìí ò smile o, kí ló ṣẹlẹ̀?
Ṣe báwọn nuisance stout tí mo máa ń sọ fún ẹ yẹn ni. Tí bá ti kọjá bá every time, á dẹ̀ máa dá mi dúró, á máa bá mi sọ rubbish. Mo dẹ̀ ti sọ fún times without number pé mo ti léèyàn tí mò ń fẹ́.
Babe, calm down now. Kò sí nǹkan tó fẹ́ ṣe fún ẹ. Ó kàn wọ́n alẹ̀ lásán ni. Kò sí anything tó fẹ́ ṣe fún ẹ. Sórí wo tó bá fẹ́ ọkùn ẹ̀ pẹ́rẹ́ lásán bó ṣe wà yẹn. Màá make sure pé mo sìn dé bèbí ẹ̀wọ̀n báyìí. Ó rọ̀ tí ń jẹ́ ni. Kò sí nǹkan kan. Oh.
Kò tiẹ̀ sí wàhálà. Ó rọ̀ tí ń jẹ́ kò tiẹ̀ tó dọ̀rọ̀ jẹ́ ògùn ọ̀sẹ̀ mo ti sọ fún. The next time tó bá tún dá mi dúró, tó bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ òṣì yẹn, èmi máa fọ́ etí ẹ̀ ni.
Ah, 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 ah. Babe, má ṣe bẹ́ẹ̀. Sórí kò dáa kóbìnrin fọkùnrin létí.
Okay.
Sórí tó bá ṣe irú ẹ̀, ìwọ náà ló máa padà blame. Whatever tí o bá ṣe fún ẹ, ìwọ ṣàwà fẹjọ́ ẹ̀sùn mi. Man to man ni mi àti ẹ̀ máa yanjú ẹ̀. Sórí bó ṣe wà yẹn, ó kàn bí gbogbo òun lágbára bí òun kẹ́fìtì. Kò sí nǹkan kan, man to man ni mi àti ẹ̀ máa ń nà flat ni. Màá jẹ́ kó mọ̀ pé inú ìyàwó tèmi, èèyàn gbọ́dọ̀ débẹ̀.
Bá mi kìlọ̀ fún o, bá mi kìlọ̀ fún kó má dá mi dúró mọ́ ẹ kìlọ̀ fún o.
My baby.
Má wà
Kò sí nǹkan kan. Ta ló fẹ́ gbà ẹ́ mọ́ mi lọ́wọ́?
Ó lọ bí iṣẹ́ ni àbó ti shift ẹ̀.
No, mo ti shift ẹ̀, mo ti shift ẹ̀. Níbo ni wọ́n wá lọ báyìí?
Ìwọ náà kàn wá ẹ̀
My baby.
Amora, born in the ghetto, raised in the ghetto, live in the ghetto, we be the king with the wrong things. Born in the ghetto, raised in the ghetto, live in the ghetto, we be the king with the wrong things. Èkó àkété, ìlú ọgbọ́n, òmùgọ̀ ò lè gbélé yóò. Èkó.
Mo ní kó má bínú. Ẹ má bínú torí Ọlọ́run.
Mi ti rò ó.
Wọ́n ni mò ń bá wí.
Kí ló ṣẹlẹ̀ báyìí náà, Bùsáyọ̀? So òun believe lójú ara ẹni pé mugun ni mí àbí? Òun bẹ̀ mí sí pé kí n má bínú. Wọ́n tó já mi sí òun níta, wọ́n fẹ́ máa fi aṣọ, wọ́n fẹ́ máa fi cover mi nínú ilé. Wo wá, Bùsáyọ̀, mo mọ̀ nǹkan tó yẹ kí n ṣe o. Mo mọ̀ nǹkan tó yẹ kí n ṣe bọ̀ títorí ìfẹ́ tó wà láàrin mi àti ẹ ni mo ṣe ń wú ẹ báyìí. Mo kàn yẹ nǹkan tí mo ń expect kó ṣe, tí mo ń gbà ládùúrà pé kó ṣe, ó ní pé kí n kàn pé Bùsáyọ̀, mo fẹ́ fún àwọn nǹkan tí mo ń sìn yìí lómi, kí n pè é lẹ́ẹ̀kan kó má dá mi lóhùn. Wà láìtàláì wo lẹ́ mo wà ìwà délé yín. Tí màá tó wà délé yín lọ́jọ́ yẹn, sọ pé bàbá nìkan ló bí mi.
Kò dé wá sí nǹkan kan láàrin mi àtòṣà o. Mo kàn fẹjọ́ ẹ̀sùn wọn kán ba lè bá halẹ̀ mú ẹni. Kò wà látàlẹ̀, kò sí nǹkan kan láàrin mi àtòṣà Ọlọ́run.
Kò sí nǹkan láàrin wa àti ẹ̀.
Kò sí nǹkan kan láàrin mi àti wọn.
Báwo ló ṣe mọ̀ pé àpá tí mo fi nà ẹ́ wà ń di ẹ̀?
Ó kàn fi sọ̀rọ̀ ni.
Ok, ẹ̀gbọ́n àtàbúrò tẹ́ ń bára yín ṣe, ẹ̀ ń wò di ara yín àbí?
Bí àwọn ẹ̀gbọ́n wa ládùúgbò.
Ok, kò dẹ̀ mú ẹ jẹ, ó dẹ̀ wà pápá wà ń di ẹ. Lẹ́yìn tó yẹn pé lọ́jọ́ yẹ, ó ń sọ fún mi pé ṣé mi ò mọ̀ ń pé òun ni àlè títí ẹni. Tí wọn náà dẹ̀ ń mírí pé o ti gbọ́ ọmọ kan tó ń sọ. Ó wá sọ pé
O ò gbọ́ dáadáa ni ò sọ bẹ́ẹ̀, o gbọ́ nǹkan tó ń sọ ni.
Nǹkan tẹ́mi wo àdúrà tẹ́mi kan máa gbà fún ẹ ní pé anytime tí máa ti pè é fún nǹkan kan pé Bùsáyọ̀, ifo kó máa sùn kó má dá mi lólẹ̀ kan, wàá délé yín lọ́jọ́ yẹn. Ìwọ ní náà bí òṣì yìí.
Wo, èmi ti bẹ̀ ẹ́ o, mo ti bẹ̀ ẹ́, mi dẹ̀rù pé mo tún lè, ah, kí ló dé?
O ti bẹ̀ mí. Wàá ṣé òun threaten mi ni?
Ìjẹ́ tí ẹ.
Ẹ ṣé òun threaten mi, kí ló ṣẹlẹ̀ pé ó ti mọ̀ mi? So òun believe pé torí pé ó láwọn alágbára tó lè tó yẹ pé ó lè kú fún yẹn aládùúgbò àbí? O believe pé ó lè máa threaten mi àbí pé tí máa fi ẹ́ lẹ́yìn pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Wá, èmi náà láwọn tó máa kú fún mi o.
Mo ti ní kó.
Èmi náà lálágbára ládùúgbò tó máa kú fún èmi náà, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ṣó yá wèrè ni? Mọ́mí, ẹ wò, ẹ wò, ẹ máa wo ti yẹn, má bínú, tí máa ti ṣàlàyé fún yín, ẹ máa understand. Mò ń bọ̀, gẹ́gẹ́ kí n bá mi ò ní nà mí ní kọ̀kọ̀. Mò ń bọ̀.
Wo, òun ni mo ti sọ fún ẹ yẹn o, mo ti bẹ̀rẹ̀, tó bá wùn ẹ́ kó gbọ́, tó bá dẹ̀ wùn ẹ́ kó.
Dúró, ṣé òun threaten mi ni?
Mi threaten ẹ, ah.
Ṣé òun threaten mi ni?
Mi threaten ẹ.
Torí pé láwọn tó fẹ́ pè wá. Ẹ má wọrí náà. Mo fẹ́ lọ pa àwọn èèyàn wá bí wọ́n ṣe lálágbára títí ẹ lèmi náà lálágbára. Àwọn amẹni tó ju àwọn lọ́nà àwọn méjèèjì. Ṣèbí náà bẹ́tẹ̀ ní gbogbo ọjọ́ wà. Má wọrí, ẹni yẹn ló ń wú sí ló jẹ́ kó máa wú sí mi àbí? Èmi náà láwọn tó máa kú fèmí náà. Má wọrí, tó bá ti ṣẹlẹ̀ wàá mọ̀. Máa lé ọmọ yìí jáde, wọ́n máa nà mí kiri àdúgbò ni. Màá lọ fẹjọ́ ẹ̀sùn kíní jáde, màá lọ fẹjọ́ ẹ̀sùn bọ̀bọ́ yìí jáde.
Ó mẹ́tò, ó fẹ́ máa gbé ní ghetto.
Babe, how far na? Ká wọlé ká lọ ṣe kíní yìí. Àmọ́ fi 30K lẹ̀ jẹ́ fún ẹ ní 5K, àbí ká kàn sáré kọ́ọ̀mù náà ni.
5K bíi ti bá lọ́dọ̀ àbúrò ẹ̀.
Àwọn yẹn fi yẹn lẹ̀ wọ́n yẹn, wọ́n ti gbà mí délẹ̀ jọ tó lọ. Ó yá, 10K, 10K ńkọ́?
10K bíi ti bá.
10K náà jọ.
Ṣé 15K?
Jẹ́ fún ẹ 10K, ó ti gbà mí lẹ̀ kí kan kọ́ọ̀mù náà ni, má ṣe báyìí náà. No give you money, money dey here na.
Ó yá, ó yá, màá ṣàfẹ́ dájọ́.
Mo go inside first.
Inside. Ẹ ká ṣe nǹkan táwọn inside bíi ti bá ọ sọ.
Ìyá jẹ́ sáré, ìyá jẹ́ sáré. Ṣáwọn gẹ̀
Èkó àkété, ìlú ọgbọ́n.
Dey here.
Òmùgọ̀ ò lè gbélé yìí o. Èkó.
I dey, Osha, long time.
Abeg, where Cynthia dey? I don call her phone, call her phone, her phone no dey go. And she suppose to dey expect me. Ibo ló wà?
Cynthia? Cynthia no dey for like 2 hours ago.
Ah. Cynthia no dey. Tí mo dẹ̀ sọ fún pé mò ń bọ̀.
2 hours. She don comot for house. She no dey.
Ṣé Cynthia ya wèrè?
Ó ní gbogbo eléyìí náà. Tí bá bínú sí, Cynthia go say I don vex. When I tell am say I dey come, she come still comot. Ó jáde.
Around 2 hours ago, she comot. Osha, Cynthia, you sef, you dey like say you no see me for check.
Sharon, Sharon, forget that one. Cynthia gangan ni. But pé ìyàwó ilé mi ni. You understand?
She no go know. I go play for you pass Cynthia. You dey whine. See my skin.
I know say you fine girl, no tempt me, but na Cynthia gangan.
You don come back?
Cynthia.
Osha.
Who be that one?
Osha, dey calm down. I dey tell you say make you no dey gas up.
Aba, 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 you dey craze.
No dey gas up.
You dey mad? Na papa dey gas up, you dey mad?
Hypertension real o.
Shut up! Ẹnu ẹjọ. Ah, you wan tell say I dey come, but don't go bọ̀. Ìgbé kò tọ́jú ara ẹ fún mi lẹ́ni as my wife. Ṣé o mọ̀ pé ìyàwó mi lẹ́ni? Ó wá lọ bá èèyàn sùn, ó lọ gbé customer.
Osha, you don't know say this thing na my business. I no understand. You just dey take all this thing personal. Na here you know me. You know say na my work be this. Na my customer.
Are you mad?
Na old customer.
Osha don vex o.
Tani wèrè? Àbólódì. Oyè èdè. Hey, àbólódì ìyá ẹ̀. Ah, má ti ṣe wà ṣerú ẹ̀ mọ́.
Na old customer. Na side hustle. I say make I just.
Shut up! Which yeye old customer? Yes, na here for meet you.
Ah.
Na me see you for here, na me like you.
Ah.
But ẹni máa fẹ́ ìyàwó lé mi ní ẹ.
Ah.
Ìyàwó mi ní ẹ, ìyàwó òòṣà ní ẹ, Cynthia. Aṣẹ́wó ló aṣẹ́wó, yes. Aṣẹ́wó my wife, mo dẹ̀ fẹ́ bẹ́ẹ̀. Ó wá purọ́ pé kọ́wọ́ rẹ̀ wèrè yìí. Make you tell me say you comot. You carry customer.
Osha, I don tell you, me I no be wife material. I no understand all this thing as ìyàwó ìyàwó you dey talk. I no ready.
Àlọ́ olórí òòṣà ṣó ti ya wèrè olórí òòṣà ni ẹ.
No dey follow me, no dey open eye for me. No dey open eye for me.
Ṣé you wan make I read for you?
Hey, ṣe àbúrò burúkú ni ẹni.
Ogun wan kill you.
Ìyá mi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, ògùn fẹ́ pa ẹ́ ni. Tí bá bá ìyàwó mi sọ̀rọ̀, kẹ́gbọ́n bá bá dá sí. Ìyàwó mi ni.
Na my love, e no concern you.
If I slap, máa gbá etí ẹ̀ wá wọnú ògiri. Na my love ló gbé wèrè.
Na those
After I tell you say I dey come.
No dey
You dey insult my love everywhere, Osha, Osha. Girls go dey toast me, I no dey gree because of Cynthia. People dey toast me. Cynthia, ah, Osha, please, Osha, that everything gbogbo hustle mi torí tiẹ̀ ni.
I dey with you.
Ẹgbàá á pè pé dúró dè mí o, oyún ẹ, oyún mi, wà á ti sáré gbéyàn, o sáré ṣe short time.
As my customer come, shey make I send am back? Na customer.
Tó bá tún pe customer, máa customize ẹ, àbí wèrè ni ẹ ni. Don't try again o, eléyìí tó ṣe má ṣe mọ́.
No vex. I no
Oya, mo dey go inside.
Wetin?
I say mo dey go inside.
Ah, Osha, no be quick quick like that o. This guy wey comot, olórí burúkú ni o. This guy wey you see na olórí burúkú better one. This one just come, just dey knack me. I no know wetin go drink. E don spoil everywhere, don disarrange everything for me.
Wọ́n máa arrange ẹ̀, ọ̀ṣà máa bẹ́ẹ̀ arrange, wọ́n máa tún ṣe kó.
Wetin be your problem now?
Wait, wait, wait. Ó bá bẹ̀ jẹ́.
E don spoil everywhere. I go need arrange make I.
Olórí burúkú yẹn bá bẹ̀ jẹ́ fún ìyàwó tèmi.
Make I cool down small. You go arrange.
Ah, ìwọ ló cause ẹ.
You go arrange, no vex.
Ìwọ ló cause ẹ. Like say you don talk this one before the were go. If I no go.
Ọlọ́run.
But problem no dey. Èmi á tún bẹ̀ ṣe. Ìpẹ́rà lèmi, NEPA gbogbo ẹ̀ lèmi máa tún ṣe yá nìṣó.
Osha, no be quick quick like that.
Àbí wèrè yẹn.
Wọ́n lè jáde àbọ̀.
Hey, I go kill you. Wetin dey worry you?
You dey mad? Ọmọ dá sọ́wọ́ ìyàwó kan àti àwọn ọmọ.
You tell am o, which kind level now?
I'll dash you 500 now if you no move. I'll dash you 500 now if you no move.
I no fit This thing don spoil.
You want 500? O fẹ́ 500 Come, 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 come. Má lọ tún ṣe ìṣó.
Abeg.
Wetin concern you? You just dey put mouth for wetin no concern you.
Òkú olórí yẹn, olóṣù á kú sílé, alájẹ á kú síta, onídòkú tó máa kú yàmàyàmà.
Kí ló ṣe?
O understand? O get. Àwa lọmọ ọ̀làlá, oyè yìí máa bẹ̀rẹ̀ ńlá, jẹ́ ń dúró mú. Má gbára sá fún kọ́sítọ́mà, yìí máa ṣí ẹ dáadáa.
Which language you dey talk?
Àzìní máa ṣí ẹ, o ò ní béèrè náírà.
Wetin you dey talk?
Ṣeré fún mi kó tọ̀nù, kí ló ń ṣí ẹ?
You wan die?
Yá a bá ń bẹ̀.
O lówó mi lọ́wọ́ náà.
Èló ni sẹ̀mú ẹ̀? 50 what?
50K.
Èló mò ń gbà lọ́wọ́ ṣàṣọyà rẹ̀ yóò wó bí ẹni rẹ̀ dúró lọ́wọ́.
Ọlá kó ṣì lọ.
Wá ṣe sàrà pọ́ìntì.
Even mo pè é kọ́sítọ́mà tẹ́lẹ̀.
Wọ́n lọ fọṣẹ sí máa ṣe bí ọ̀gẹ̀. Sàrà. Wọ́n fọ ká ṣe nǹkan ká máa ṣe. Kí ló ń ṣe àfà ìwọ? Àà ló yí kàkà ọmọ Ìgbò ni ẹ̀.
Ọmọ ẹrú tẹ̀lé dádì ẹ̀.
Àwọn wọn ń ṣe báyìí, wọ́n ń ṣe ń lé jẹ́ máa ṣe lẹ́gbẹ̀ẹ́ kan kò yẹ kó máa lọ.
O lè sanwó mi wá títa ni.
Ní máa la, máa gbádùn ẹ̀, máa la tán.
Ṣé òun wà ní ojú ẹ̀ ò rí mi ni?
Tí bá kẹnu bọ̀ kí ló ń ṣe ẹ̀? O ò ní gbowó mọ́ lọ́wọ́.
Àkọ́bí, ṣé nǹkan tó sọ kalẹ̀ yìí bó ṣe rí gangan nìyẹn? O ò fi kún òdẹ yọkù.
Bàbá mi ò lè parọ́ fún mi. Àlàyé èèyàn kàn fẹ́ fọwọ́ láwọn fẹ́ fi gbá mi lójú ni. Èèyàn tó ń báyàwó mi sùn tó tún ṣe àdúrà nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi. Ọ̀gá tí mo ń sọ yìí, wọn àtàwọn boys ẹ̀, wọ́n wá gbé mi nílé, wọ́n gbé mi lọ sí base ẹ̀, wọ́n ná mi bí wèrè ni o. Tí n bá ṣí gbogbo ẹ̀yìn yìí fún yín, pákẹ́rẹ́ náà fi nà mí o. Wọ́n tó tún wá dùn mí jù bẹ́ẹ̀ ni pé ìyàwó mi tí mo fẹ́ sílé gangan, ó wà lẹ́gbẹ̀ẹ́ wọn nígbà tán ná mi. Iṣẹ́ ló fi mí ṣe yẹ̀yẹ́. Àlàyé ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ọwọ́ agbára yìí ti pọ̀ jù. Ìyàwó mi dẹ̀ ni mo dẹ̀ love ẹ̀, mi lè filẹ̀.
Lagos.
Ikú.
Gbogbo nǹkan tọ́mọ yìí sọ, gbogbo alámọ̀ ọmọ yìí ládùúgbò pé jẹ́jẹ́ ló máa ń lọ. Kò ní parọ́. Òdú dẹ̀ ni òòṣà fún wa, kò ṣàìmọ̀ fólóko. Ìwà òòṣà òun ni nǹkan tí bọ̀bọ̀ yìí sọ. Ó dáa pé gàlégàlé òòṣà ti ń pọ̀jù ládùúgbò. Ó yẹ ká jẹ́ kó mọ̀ pé ó máa tọwọ́ ọmọ ìbọṣọ.
Ó ti pẹ́, ó dẹ̀ ti jìnnà tí mi ti ń sọ̀rọ̀ yìí pé ẹ jẹ́ ká wá nǹkan ṣe sọ̀rọ̀ bọ̀bọ̀ yìí. But ẹ ń think wípé bóyá ọ̀rọ̀ tí mò ń sọ yẹn ò balance. Àwọn èèyàn dẹ̀ máa rí wa bí ẹni tí ò lè dá kan sí ẹjọ́ ṣáà ń fọ́ fún ṣáà ni. Ṣe bá fọ̀lú mọ́là wa, ààrẹ gbọ́dọ̀ tún bọ́ wọn wá ń bi ìbàjẹ́. Tá a bá ti wá lè ṣe wọ́n máa rò pé àwa náà jó níbàjẹ́ bíi tiẹ̀ ni. Ẹ wo nǹkan tèmi fẹ́ sọ ni pé ẹ jẹ́ ká dá lẹ́kun o. Tó bá yẹ pé bóyá kankan nu wa bóyá ó ń sọ̀rọ̀ lẹ́yìn bóyá ẹ ń fọ́ ẹ tì èmi síwájú o. Èmi ò láìkẹ́, ẹ jẹ́ ká gbéná wojú ẹ̀ ká dẹ̀ ṣe tí ò dáa fún basic.
Aláì.
Èmi ò bá ní ká gbà nǹkan tí Smart sọ wọlé o. Gàlégàlé òṣà ti ń pọ̀ jù, òṣà ti ń tẹ̀ wá lójúmọ́lẹ̀. Aláyé tìjà kọ́ kákan jẹ́ kó mọ̀ pé kó dẹ́kun gbogbo wa tó ń wù. Aláyé ṣe ń fọ fún ṣáà ń fọ fún ṣàní, ṣé òṣà lè gbé gbogbo wa yìí sáré ni? Alákùá kò lè gbé wa sáré.
Tí kú bá ń gbìn.
Àrùn ò gbọ́dọ̀ fọhùn.
Ah, Lagos. Òṣùwọ̀n ẹ ti kún nìyẹn. Àwọn àjọ mọ̀. Ẹja kọ́ lé ẹlẹ́yẹrọ lọ. Ká tó fàbọ̀. Àkọ́bí, agbọ́jẹ́ ẹnìkan dá, àgbà òṣìkà ni.
Bàbá mi ò lè parọ́ fún yín, mi ò lè parọ́.
Mo mọ̀ pé ó lè parọ́. Bọ̀ jẹ́ ń gbọ́rọ̀ lẹ́nu ìyàwó ẹ̀ náà. Jẹ́ ń pe ìyàwó ẹ̀ kí n bá sọ̀rọ̀. Kí n tó mọ̀ nǹkan tí màá ṣe. Ìwọ máa lọ́ntẹ̀.
Ẹ jọ̀ọ́, mo fọlọ́run ẹ bá ń ṣiṣẹ́ mi ṣe kẹ́ bá mi ṣe. Máa lọ, máa lọ.
Jọ ṣó máa jókòó bí kò wá pàṣẹ fún wa kó wá kó ó ṣe wá ṣe fúnra ìgbà ló mẹ́jọ wa.
Àkọ́bí.
Máa lọ. Ogo.
Lagos State.
Tó bá ti ṣe díẹ̀, lọ sílé àwọn àkọ́bí. Wípé ó mú ìyàwó ẹ̀ débi bá.
Ó ti lọ bẹ́ẹ̀, ó ṣe rán mi máa jẹ. Ṣùgbọ́n jẹ́ bí ẹ wà létí mi o, tí yóò bá cooperate sáìsì ẹ wà o, Ọlọ́run.
Ogo ò gbọ́dọ̀ fọwọ́ kan o. Ó mú òfin wá o. A gbọ́dọ̀ fọwọ́ kan obìnrin o. Ṣáà mọ̀ bóyá máa mú débi bá.
Ẹ má fojú di mí. Mo ní ẹ má fojú di mí.
Èrè ọmọ tẹrẹ mú lànà gan.
Torí ẹni fojú di mí.
Wá a ṣe lè kó ń bá ìyá ẹ ṣeré ni. Àwa àrà fẹ́ pa ìyá ẹ ṣá. Rẹ̀ tún steve body. Rẹ̀ kí n gbé bàǹbà fún ìyá ẹ ṣá.
Who are you guys? I don't know you now. Kí ló ṣẹlẹ̀?
Ó wà nífa.
Ìyá ẹ̀, ó ti pẹ́ mo ti ń wá ẹ, Ọlọ́run ti mú ẹ lé mi lọ́wọ́ lẹ́nu, ẹ̀mí afẹ́ ẹ̀ bọ̀. Wo wọ́n ti máa ṣe fún ẹ ní èní.
But ẹ dúró. Who are you guys? Mi mọ̀ yín rí.
Àrà fẹ́ pa ṣáà ló ń pè ní guys. So mo wí àwọn onígà tiwa ni.
Níbo ni pàdé ọlọ́jà àtàsínwìn? I don't know you guys.
Àrà wá sí ògùn fẹ́ pa ìyá ẹ ṣá. Wá lọ sọ pé ìpàdé ọlọ́jà. Wà ṣé o fẹ́ kí.
Ọ̀gẹ̀dẹ̀ filẹ̀ tó yẹ kó máa sọ̀rọ̀ sí lórí burúkú nìyẹn ni. Ọkùnrin tó ń lo powder ṣáyẹ fẹ́ bàjẹ́ ni wá mọ́rò lẹ́gbọ̀n o. Jankọ́rì náà ń pè tí má gbélé ìyá ẹ̀ láwùjẹ ò ní kíje. Àní o máa sọ̀rọ̀ sẹ́sù ya wèrè ni. Tó ya wèrè ni. Wá ṣé kí túraká, ṣé kí túraká fún ìyá ẹ̀ tó ṣì dànù jọ.
Ókè ó mọ̀ kó tí wọ́n ṣe fún ìyàwó ẹ̀ wá. Ìyá ẹ̀ wá, ó sọ pé mọ̀ wá. Ṣé ẹ̀dọ́ ni kò mọ̀ wá ikọ̀ tó ṣàwádìí? Ibi tó yà ẹ̀ wọn kì í débẹ̀. Wèrè mọ mọ́tò kí ìyá ẹ̀ mọ mọ́tò.
Iná jẹ́ kí n gbé débẹ̀. Wo wọn bá wa du obìnrin o, àwọn kan kíkọ́ bàjẹ́ o. Àwọn kíkọ́ bàjẹ́, à ń pààyàn lórí obìnrin o.
Tí bá gbé gbà tí bá ń bà fún ẹ, tí bá ṣe 500 síbi tó ṣe 500 síbi ìyá ẹ̀ ò ní gbọ̀ kankan mọ́. Àbọ̀lọ́ ibùkún ni wọ́n ẹ̀ ta làwọn eléyìí ṣe àwọn ló ń pè ní guys. Ó mọ̀ wọ́n àwọn onígbà tí wàá ṣá.
Ṣé sọ́sọ́ lórí burúkú ni ẹ ni?
Mi mọ kí mi mọ tẹ́lẹ̀ àzìnẹ́ kan wà kí mi mọ tẹ́lẹ̀.
Èèyàn márùn-ún gbé olóòní rìn, ṣé wọ́n fẹ́ kó rìn ní? Ṣé o fẹ́ lu àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Ṣé olórí burúkú ni ẹ ni? Àní ó dákẹ́ sẹ̀. Dákẹ́.
Ó bá mi dùyàwó.
Ìwọ tó ní kò ti fáyà bí.
Ẹ bẹ́ẹ̀ sí ẹ, ẹ bọ́ sọ́lá rẹ̀.
Ẹni júni lálẹ́ júni nù. Yànnànú nàrà. Kìnìún ò lè ṣàkàkọ ẹkùn. Kìnìún ò lè ṣàkàkọ.
Sorry, pẹ̀lẹ́. Ṣé wọ́n hàn tẹ̀ jù báyìí? Lórí burúkú làwọn bọ̀bọ̀ yìí. Ṣé wọ́n ṣe é léṣe jù?
Ṣe mí léṣe náà bọ̀. Wọ́n kàn ń bẹ̀rẹ̀ sí ní jack mi, wọ́n ń fa gbogbo aṣọ mi, ṣe gbogbo ẹ̀. Nígbà tó kàn tó ń fún mi gbòòrò gbòòrò kan bẹ̀rẹ̀ sí ní gáìdẹ̀ gáìdẹ̀ ni. Wèrè olórí burúkú yẹn gangan, ó ní bíi pé ó lóun máa mú kó máa làgò mọ́ mi lórí ṣá. That same guy gangan.
Ó fẹ́ fọ́gò mọ́ ẹ lórí.
Ọlọ́run.
Ẹ wo, ṣé òfin pé ibi tó tiẹ̀ dé báyìí ń sìn bí a kò lọ report àwọn guys ní police station.
Ah, best thing yẹn o, mo láti lọ report wọn because gàlégàlé wọn tó tiẹ̀ tí wàá tó ti wá pọ̀ getting out of hand.
Kò tiẹ̀ ní jẹ́ ká máa lọ báyìí.
Mi tiẹ̀ lè take it easy pẹ̀lú ọmọ o.
Jẹ́ ká máa lọ báyìí.
Ní sùúrù, ní sùúrù ọkọ, ẹ má ṣòpò dára yín láàmú. Ṣe rọrọ tí wọn yẹn etí ọ̀gẹ̀dẹ̀ ni o, kò tó nǹkan tá à ń ná dàbẹ́. Ẹ fi wọn lẹ, ẹ má dára yín láàmú. Ṣé orí kò sí tó máa ṣe yín, èmi sọ bẹ́ẹ̀ fún ọwọ́ tó gẹ̀dẹ̀ ẹ̀ bá gbé ara ẹ̀ ló máa fi nà àtòun àtàwọn tó kù ẹ̀, ẹ fi wọn má dára láàmú.
Ẹ̀kọ́ ń sọ̀rọ̀ báyìí náwó tó kéde bá gbé, ṣé ó dìgbà tó bá tó pa mí fún yín sí i ká tó máa wá solution sí Àjẹ́ ká ètò lọ report ẹ̀ fáwọn ọlọ́pàá.
Ọlọ́run ò ní jẹ́.
Kò tiẹ̀ gbé wo mọ́mí, ẹ jẹ́ kó lọ. Ẹ jẹ́ kó lọ, kó ṣe nǹkan tó pọ̀, ọkọ̀ máa invite ẹ̀ wá. Á dẹ̀ kọ statement, kó dẹ̀ assure wa pé kò sí kankan tó máa ṣàwa méjèèjì, kó lè.
Sùúrù, kò sí tó máa ṣe yín. Ṣé ilẹ̀ bí mi àbí mi mo bí ẹ? Máa wá ní kó ṣe sùúrù. Sórí Tó bá wá kàráǹgídá tá àrèrú ẹ̀rí, máa fẹjọ́ ẹ̀sán OPC. Ṣó lọ́mọkọ́mọ lòun tó wọ́n fẹ́ gbọ́ràn, wọ́n á kọ́ lẹ́kọ̀ọ́ ẹ fi.
Ẹ wò ká máa ìwúra ọ̀rọ̀ OPC à ń sọ̀rọ̀ pé.
Mọ́mọ́ mò ń sọ ọ́, mọ́mọ́ mò ń sọ ọ́, fílẹ̀ fẹ́ ẹ má lọ police station, ẹ fílẹ̀, ẹ fílẹ̀. Fúnra ara kẹ̀gbẹ́ ló máa jó òkúta máa sọ̀rọ̀ mọ́. Ẹ fílẹ̀, ṣó lọ́mọkọ́mọ lòun tí wọ́n dẹ̀ hàn ìgbà tí kò léèyàn gidi nílé tó ń bọ́ lè tó lè kọ́ lẹ́kọ̀ọ́ mọ́dẹ̀ kọ́ kò gbà ní ẹ fílẹ̀. Gbogbo gàràgàrà òṣì tó gbójúlé tó ń gún yẹn, ó máa dára lẹ̀ wáyé.
Ẹ ò lè tẹ́rí sí, ẹ má gbé gẹ̀ẹ́sì, ká ẹ má bà kàn dínú yọ, ẹ má fojú àná òkú kẹ́bọ̀rà mọ́ lọ́bọ̀.
Àwọn làwọn eléyìí.
Ọ̀sà mo mọ̀ pé ṣọ́ọ̀bù mi tí ó jẹ́ já lánàá kò ní ṣẹlẹ̀ yẹn o. Jọ torí Ọlọ́run, gbogbo tó kó ní ṣọ́ọ̀bù mi kó lọ bá mi dá padà tó bá fẹ́ wàhálà. Ṣẹ̀tẹ̀ lọ dá padà fún mi o.
Òòṣà, mo ra ọjà sí ṣọ́ọ̀bù mi lánàá. Kí n dẹ̀ tó débẹ̀ lára wọn ti já. Mo dẹ̀ mọ̀ pé kò lè ṣe lẹ́yìn ìwà àti gbogbo àwọn ọmọọṣẹ́ yìí.
Ẹ wá, ẹ wá, ẹ fi wèrè lẹ o. Ẹ wọ́n ní kọ̀ṣọ̀kọ̀ṣọ̀ tẹ́ ń dálẹ̀ mi báyìí náà. Wà wọ́n bí ata ló sọ fún yín wọ́n jalè mi táwa wáyìí. Ẹ wá, ẹ fi wèrè lẹ, máa jẹ mọ́rọ̀ o.
Ẹnu sọ̀rọ̀ jọ. Pé gbogbo ẹnu ẹ̀ sàn o. Àjẹ́ tó pọ̀ ọmọ jẹ ṣọ́ máa ń fẹ̀jẹ̀ sẹ́nu ẹ̀ ni. Àbí kí lẹ̀ ń sọ?
Ẹ wá ṣé
Tá bá kúrò níbà, ọ̀dọ̀ ọlọ́pàá là ọlọ́pàá máa kó anybody. Everybody.
Ọlọ́pàá máa kó yà yín lẹ́yìn kọ̀ọ̀kan.
Hey.
Òòṣà.
Gbogbo yín papọ̀ ẹ̀ ní ṣí oríire.
Àṣẹ, àṣẹ, àmì àṣẹ.
Wá, ìwọ́n sọ pé àjẹ́ àbí kí ló sọ pé ẹ̀jẹ̀ ò yọ lẹ́nu àjẹ́? Mo ti ń suspect ẹ̀, mo ti ń wo tẹ́lẹ̀ pé àjẹ́ ló máa jẹ́. Wo tí bá fún àjẹ́ náà blow, ẹ̀jẹ̀ máa pọ̀ jáde lẹ́nu ẹ̀. Tí bá ńlá ẹ̀ blow, ẹ̀jẹ̀ máa yọ lẹ́nu ẹ̀ àtọwọn àjẹ́ yòókù. Èmi ò ṣà.
Òòṣà.
Òòṣà.
Òòṣà òòṣà.
Èmi jẹ́ shop. Shop. Ah, mo yẹ wèrè, mo lè jà, mo lè pààyàn, mo lè ṣe gbogbo ẹ̀. Ó lè.
Ọlọ́run ní jẹ́.
Ó lè, mo tún sọ bẹ́ẹ̀, ó lè. Kò sínú ẹ̀jẹ̀ tèmi. Èmi òòṣà. Láti gbà tó ti bí mi mo gbọ́ rí. First time pé mi já shop èmi. Èmi ò jalè o. Tí wọ́n tẹ̀ wá fẹ́ jalè, mo rí Shoprite níbẹ̀, mo lọ wo Shoprite. Àwa jẹ́ shop ẹ̀ mẹ́rin. Tàbáwọ̀ ẹ̀ mẹ́rin papọ̀, gbogbo nǹkan tẹ ní shop yìí kò lè bọ̀. Ó lè má kọjá 75,000.
Ọlọ́run.
Lèmi máa lọ jí. Èpè ló máa pa yín.
Àmì àṣẹ.
Ẹ gbọ́ mi, jẹ́ gbọ́ mi. Tẹ́ ẹ bá kúrò bí sísìsì, màá ní kọ́ lu ibi ọmọ kìdàgàtì.
Ọlọ́run.
Ṣé màá ní kọ́ lu iṣẹ́ lẹ́sẹ̀? Kọ́kọ́ ẹ kúrò bí.
Ọlọ́pàá máa fẹ́ anybody.
Ẹ wo yọlọjà, kí ló máa ń ṣe yín náà? Kí ló máa ń ṣe yín náà? Bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ibi ẹ mo wà, mo ń gbọ́ gbogbo kan tẹ̀ ń sọ. Ṣé ní tẹ́ ẹ accuse ẹ wrongly ni o? Òun kọ́ ló kó yín lọ́jà o.
Ta ló wá kó? Ta ló kó?
Amọ̀ra, Amọ̀ra, born in the ghetto, raised in the ghetto, live in the ghetto, we be the king with the wrong things. Born in the ghetto, raised in the ghetto, live in the ghetto, we be the king with the wrong things. Èkó àkété, ìlú ọgbọ́n, òmùgọ̀ ò lè gbélé yóò. Èkó, Èkó, Èkó náà pé. Má nà gẹ̀rẹ̀, má sì wẹ̀gbẹ́. Èkó náà tó bá nà gẹ̀rẹ̀, wọ́n á já ẹ sílẹ̀. Èkó náà tó bá sùn ẹ̀gbẹ́, wọ́n á já ẹ sílẹ̀. Èkó náà pé. In the streets of ghetto, where the struggle is real, no pain no gain, no retreat no surrender. Má lọ sùn kó lè sùn, má dúró má rọsẹ̀, má dé sáré àsápajúdé ní ghetto. Hey, ghetto, ghetto. Má lọ ṣe bí ọgọ́rọ̀, tó bá ṣe bí ọgọ́rọ̀, ó ti di one spanner lost. Ọjà òyìnbó kò mọ̀ pé nìkan ò wá. Dem no dey play for street, cause the street na for who fit. Ṣé you fit? Bọ̀bọ̀ gbé gẹ̀ẹ́sì. Àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé. Mo ní ṣé you fit? Bọ̀bọ̀ gbé gẹ̀ẹ́sì. Àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé. Street love, street love, street love, street love.
Òòṣà.
Ṣé mo pé lórí burúkú ni gbogbo yín? Ayé yín dẹ̀ máa bàjẹ́ ni.
Ẹ̀yin méjì ò ní ṣoríire.
Ìyá ò ní ṣoríire.
Níwájú mi, ọwọ́ ìyá ìdẹ́ escape tí wọ́n wọ canvas. Ẹ ẹ̀ lè wá lé wọn pé kẹ́ mú kọ́ wá ẹ̀ tún padà wá bá mi. Ẹ ní ṣoríire. Yá!
Live in the ghetto, we be the king with the wrong things. Born in the ghetto, raised in the ghetto, live in the ghetto, we be the king with the wrong things.
Ẹ̀yin ọmọ gbọ́n.
Ẹni lọ́yìn Ọlọ́run ẹgbẹ̀rún èèyàn. Ẹ bá kó sọ àmì wá fún yín dá.
Ajé.
Ẹgbẹ̀rún oṣó, ẹgbẹ̀rún àjẹ́, ẹgbẹ̀rún òòṣà, òòṣà bàbá òòṣà, òòṣà bàbá bílí, Ọlọ́run sẹ́ rẹ̀, ọmọbìnrin kì í sùn, bàbá òòṣà, àkọ́bí èṣù, òòṣà 16 wọn kì í débẹ̀. Ẹ ti ṣe nǹkan tí èèyàn kò ṣe rí o. Ojú ìyá yín dẹ̀ máa rí nǹkan tó ojú èèyàn kò rí rí. Aláyé bàbá òòṣà, mo gbà fún ẹ. Ẹ jẹ́ ká sọ àwọn bíbù yìí, ká gbókúta sí wọn láyà, ká lọ sọ wọ́n sómi kó máa bómi lọ.
Wàá gba yìí, nice idea. Aláyé òun gbọ́ngbọ́ngbọ́n nìyẹn o. Ẹ jẹ́ àmọ́ ṣò mẹ́sì pẹ̀lú àwọn pípù yìí rárá rárá. Ẹ jẹ́ àwọn olú, ẹ jẹ́ àfojú wọn jẹ́. Aláyé wọ́n máa ń polè ní wọn kí ń dárí jọlè. Ẹ jẹ́ ká pàyà àwọn eléyìí dànù.
Aláyé má pa wá, ẹ ṣàánú wa, àfi ọkọ̀ bàyín lórúkọ jẹ́ bàbá mi, kó tá má jẹ́ là ń wà ó ṣáàbà.
Bàbá òòṣà, aláyé mi mélòó wo ojú ẹ̀, aláyé mọ́ Kẹ́mi ò lè mọ́fò fún yín lóòótọ́ lábúdọ̀ yẹn. Iṣẹ́ tá a ṣe no traces ni mi mọ bó ṣe ṣe yílẹ̀ aláyé. Ó yá aláyé, mo promise yín, Ọlọ́run máa change orúkọ. Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, mo ṣe bẹ́ẹ̀ mọ́, máa jẹ́ ń ṣe ọ̀gá mi táyé.
Ṣé lórí burúkú ní ìyá yín méjèèjì ni ìyá yín ẹbẹ́ fi wá pa ni. Ìyá yín ẹbẹ́ fi wá pa ni. Tí o bá ṣe Buhari aláyé yẹn tó kọjá tó jáde sí wa tó ní à. Ìjà yẹn ò lọ bóyá kó ṣe lọ. Ìyá yín ẹni bẹ́ẹ̀ wà lẹ́wọ̀n.
Ajé.
Ó dàbẹ̀ wà yìí nǹkan burúkú máa ṣe ìyá yín àmà.
Òòṣà fẹ́ ké.
Cry make I cry, baba.
Cry, cry.
Òòṣà fẹ́ ké.
Baba, cry make I cry.
Òòṣà fẹ́ ké.
Òòṣà.
Òòṣà fẹ́ máa ké.
Òòṣà.
Cry make I cry.
Ó wà.
Òòṣà.
Àkọ́kọ́.
Irú mọ́lẹ̀.
Èmi òòṣà. Wọ́n ní sínétọ̀ ń bẹ̀. Wọ́n sọ pé mo dàbí sínétọ̀. Ọlọ́run bàbá lọ́wọ́ bẹ̀. Wọ́n sọ pé mo jẹ bàbá lọ́wọ́ kan. Olè. Olè. Olè lásánlàsàn. Ojú olè ló fi wo mi. Èmi òòṣà.
Òòṣà.
Central character. 35, no lose, no count anything.
Ajé.
Èmi olè. Olè. Ọlọ́run má jẹ́. Ọlọ́run má jẹ́. Ọlọ́run má jẹ́.
Òòṣà.
Òòṣà. Òòṣà. Òòṣà.
Òòṣà pàṣẹ.
Òòṣà bá mi òòṣà. Bá mi òòṣà.
Ayé yìí dẹ̀ máa bàjẹ́ ní.
Àṣẹ.
Ẹ̀yin nítorí ẹgbẹ́ ẹ̀jì kí la fi jọra torí Ọlọ́run tó mú èmi bí ẹ̀yin ẹ̀yin ló lè ṣé yóò mọ̀ pé òṣà ò láìkó lè ní. Ẹ wèrè ni mí, ò ń jà, ò ń gún, ò ń ṣe gbogbo ẹ̀yẹ́, mò ń ṣe bẹ́ẹ̀. Àmọ́ dé Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́. Ẹ̀yin wá fẹ́ fún mi lórúkọ burúkú. Kó àwọn ẹgbẹ́ òrìṣà yẹn jáde. Ṣé ẹ gbọ́ mi? Ẹ tú àwọn méjì sí o. Ẹ ná tí wọ́n bá jẹ. Bí ẹ tó fẹ́ kú. Ẹ máa kó wọn káàkiri gbogbo àdúgbò, ẹ polówó wọn. Kí gbogbo ọ̀tọ́ ládùúgbò yìí tó wà nínú ghetto yìí kọ́mọ ẹ̀pọ̀ àwọn olè méjèèjì tó ń dá wọn láàmú rè.
Aláyé má mẹ́sùn wa, ẹ ṣàánú wa. A ṣì lè wúlò fún lọ́jọ́ ọ̀la.
Ayé ẹ̀ máa bàjẹ́ yìí. Ìwọ máa wúlò fún tani? Ìwọ máa wúlò fún òòṣà. Ṣé àwọn ọmọ mi dàbí àwọn tó ń jalè ni? Kí ni mo fẹ́ kó lè ṣe? Ẹni wọ́n gbà.
Amúra. Born in the ghetto, raised in the ghetto, live in the ghetto, we be the king with the run things. Born in the ghetto, raised in the ghetto, live in the ghetto, we be the king with the run things. Èkó àkété, ìlú ọgbọ́n, òmùgọ̀ ò lè gbélé yìí o. Èkó, Èkó náà má nà gẹ̀rẹ̀ má sùn ẹgbẹ́. Èkó náà tó bá nà gẹ̀rẹ̀ wọ́n á já ẹ sílẹ̀. Èkó náà tó bá sùn ẹgbẹ́ wọ́n á já ẹ sílẹ̀. Èkó náà. In the streets of ghetto, where the struggle is.
Ikú ikú ikú. Ogo. Àdó àyà ẹ filẹ̀.
Bàmí jẹ́ jẹ̀mí lẹ́nu ẹ.
Filẹ̀.
Kò yá mi nìkan.
Ṣé mo bí tó wà?
Mo mọ ilé ikú ni.
Ilé ikú tí wọ́n ti ń jẹ́wọ́ àrùn, ibi tọ́mọ ti kú tí ìyá ti ń rẹ́rìn.
Bíbá lọ ti máa ń jẹ́wọ́ àrùn. Àwa tó ń wò yìí, àwa lọ kó lè. Ikú. Ṣó ti jẹ́wọ́?
Kò tí ì jẹ́wọ́, bọ̀ mo ń retí ọ̀dà látọ̀dọ̀ yín ní olúwa mi. Bí a bá fún ní 442, mo sọ pé kò ní jẹ méjì.
Bàbá, jẹ́wọ́ kẹ́ ilé eléyìí tí ń ròyìn bẹ́ẹ̀ bá ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ ló máa mú lélẹ̀ eléyìí.
Ògùn onírè ọkọ mi ń bẹ. A máa ń bọ́ lóòótọ́ lákàáyé ọ̀sìn gbogbo orun mọ̀lẹ́ olómi ń lè fẹ́ jẹ̀wẹ̀ ọ̀làṣọ́ ń lè fi mọ̀ kí mọ̀ ìmọ̀ tí ò dàbora. Èmi ò bá wò wípé torí pé a fi èèyàn bọ́ látijọ́ ẹ̀, ó ṣeé ṣe kó má tíì dúró tì wá tán yanyan. A ṣe bẹ́rí ẹ̀ sógun ká fi bò.
Olúwa mi, má jọ̀ọ́ wọ́n pa mí. Olúwa mi, gbogbo tẹ́ ẹ bá ṣe sáà má pa mí, ẹ jẹ́ n gbáyé.
Wọ́n má wọrí.
Sọ pé à ń fìyà jẹ tẹ́lẹ̀ ni. Tá a bá bẹ́rí ẹ̀ sógun sìn, tá a mẹ́jẹ̀ tá a fi bò ògùn, àti lọ àti bọ̀ wa ò tún ní nira sí i.
Ẹ̀yìn ìfilẹ̀ rẹ̀, ó máa jẹ́wọ́ fèmí. Pàákọ̀ tí ó jẹ́wọ́, àjẹpà a máa bẹ́rẹ̀ fógun náà ni. Àti bọ̀gún tipẹ́. Ṣùgbọ́n jẹ́wọ́.
Má jẹ́wọ́ o, má jẹ́wọ́ sà.
Sọ̀rọ̀ sókè.
Má jẹ́wọ́. Kò yẹ jẹ́wọ́, ẹ má jẹ́ jẹ́wọ́ ẹ dẹ́kun wa. Amúlẹ̀, amúlẹ̀.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, tó bá jẹ́wọ́ ẹ filẹ̀, kò jẹ́ kó jẹ́wọ́.
Má jẹ́wọ́. Amúlẹ̀ ikú ikú ọ̀sà ni ọ̀sà ni máa rán wa. Ọ̀sà.
Ẹ jẹ́ inú ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Ọ̀sà ni.
Òòṣà ló ń ṣiṣẹ́ fún.
Òòṣà ni àpọ̀ gbọ́n tàbá kò là ń kó fún.
Òòṣà lẹ́ ń jalè fún.
Bẹ́ẹ̀ni.
Olúwa mi. Olúwa mi, mo ti mọ̀ pé ọmọọṣẹ́ òòṣà ni. Àwa ti mọ̀ pé òòṣà ló rán níṣẹ́, ẹ kàn fẹ́ kó fẹnu ara ẹ̀ sọ ni. Tẹ́ bá lẹ̀ ní gbọ́, àwa gbogbo ò ní gbà. Tẹ́ bá lẹ̀ ní dẹ́kun bàjẹ́, àwa gbogbo ò ní sinmi àti pa gbogbo yín tán. Olúwa mi, àsìkò ti tó láti gbéná wojú òòṣà, láti jẹ́ kó ṣàmọ̀ wípé àwa la nílùú.
Olúwa mi, má ṣìwọ́ bá lóde pa Ọlọ́run, má fòkó mi dáná, ìjọ kan là ń kọ́ o. Ọlọ́run ká fọ̀lúmọ́lá á wà fún o, ṣùgbọ́n táwọn kan bá lọ ń dúró ń di ìbàjẹ́, Ọlọ́run bá ń gbọ́ pàṣẹ fún mi kí n sọ rí ẹ̀ kalẹ̀.
Ẹ wo bí máa lu ẹ o, mi láì kí n máa lu olè máa ń polè ni.
Ṣé kí ní kọjá ẹ sí o?
Òrìṣà.
Olúwa mi, ìyá mi sì ń bẹ láyé, ẹ dákun.
Òòṣà. Òòṣà.
Ó mà ṣeun, owó yìí máa pọ̀. Dúró ná, ṣé o ti jọ̀gá ń lè ṣe yín ni?
Ọ̀gá iléeṣẹ́ kẹ̀, ṣé mo dá kọ́ńpìnì iléeṣẹ́ lẹ̀?
Ó ga jù. Ó ṣé gan-an, God bless you.
Àǹtí mi, oúnjẹ ọmọ ni kò ń kó iná rẹ̀ sọ ẹ̀ ṣàwọn gbàdúrà fún mi kó máa set.
Ẹ oúnjẹ ọmọ.
Ẹ wà àǹtí mi, ẹ mo kàn ẹ máa manage ẹ bá mi gbẹ náà bẹ́ẹ̀ àwọn oúnjẹ náà ó fún ìdáka ìlú náà bí àgbẹ̀ mi ń sọmọ.
Okay. My birthday is forthcoming and ọkọ mi ló ń fẹ́ celebrate it for me, so maybe you can come around then. Yeah, go.
Ah, birthday yín, ah, yẹ màá rántí wọ́n ti ń lò tọ̀.
Hey now, don't worry. So I'll see you soon. All right. Bye. Thank you. God bless you. Ṣé gan.
Ah, thank you. Ẹ ṣé o. Ó ṣe jẹ́ kí amòore tó ṣe fún yín bí ó lè ṣe fáwọn náà kí ọpẹ́ yẹn bá lè pọ̀.
Baby.
Ẹ
Ṣé bí Bọ́lájí ni àbúrò mi?
Ẹ.
Ó bá tún send owó sí mi ṣe wúwo account balance mi, kí ló ṣẹlẹ̀? Ó ti pọ̀ jù. Ibo ló ti ń rówó bá nìyẹn kí mi máa worry o. Oúnjẹ ọmọ lèmi ń jẹ o.
Kudos to him. Mo yẹ láìka ọmọkùnrin máa ṣe nìyẹn. Unlike àwọn tó máa sọ̀rọ̀ àwọn di liability every time, àǹtí mi mo fẹ́ ra gbá, àǹtí mi mo ní ìdíyàwó. Ọkọ ọmọkùnrin, I like when men and men tó bá dúndùn ọmọkùnrin tán. It's very good.
Ẹ ṣé.
Ah, akúnpá lálọ́ à ń kọ́ lórin náà ṣáà òye mi. Bóyá mi ló ń gbé pamọ́ fún àbúrò ẹni, bóyá àbúrò ẹ̀ ló ń gbé pamọ́ fún mi ni. Because I've been telling you, yóò yẹ kí màtà àbúrò ẹ̀ ti mọ̀ra now. Eh?
Babe now.
Yes.
O ṣe mọ̀ pé ó ní pattern tí mo like kí n máa ṣe nǹkan mi sí.
Pattern or pattern.
No, I'm serious. Sure, okay. Mo ti sọ fún òun gan pé my forthcoming birthday, you want to celebrate it for me, so you should come around there.
Oh, okay. Ìjọ birthday ni màá tiẹ̀ máa mọ́ra.
Now.
What's the problem? Kí ló mú? Ojú ẹ̀ yìí tí ń tint. Kí ló mú tó tún wá ń dààmú? Come bring it. Let me bring it. I am not kidding. Tó bá gbé sẹ́nu, tó bá gbé sí ẹnu yẹn, mo ṣe rò pé mo bẹ̀ ṣe kí ló ṣe ẹ́? Bá mi gbé kí ni jọ? Come here. What is wrong with you? Bá mi gbé.
Weed am.
Àárò rẹ̀ fẹ́ yí wa mọ́ o. Kí ló ṣẹlẹ̀ báwo? Sọ̀rọ̀ owó ló bá tiẹ̀ sọ̀rọ̀. O fẹ́ tẹ̀wọ́ sí wọn, o fẹ́ ṣe surprise birthday. Gbogbo alamọ̀ pé láti pátá àti ṣúbì mọ̀ nǹkan òfin bẹ́ẹ̀ kò jọba. Ibo ló àti ibo ló ti ń rówó kò yé mi. Ìwọ of all people wọn bí ìyá rẹ ò kì í ṣe bó ṣe ń pa ló ṣe ń nà. Ibo ló ti wá rówó? Ṣé ó tún yẹ kó máa ṣe bẹ́ẹ̀ yẹn fáwọn nígà ẹ̀mí àrẹ̀jọ wàánu wóró yìí ni?
Ìwọ ń sùn ni, àánú ẹ̀ ṣe mi. Ṣé mọ́tò bá gbáyàn, mọ́tò kan ló máa fi gbé lọ sí hospital?
Ìyẹn tún wà o.
Ṣé mo ti ríṣẹ́ sí bank àbí mo jẹ́ tó lè ṣiṣẹ́ ní Sheraton?
Sórí nǹkan tó ń tọ̀ láti sọ ni pé òun ti gbé wa débẹ̀, àwa ni ká gbéra wa padà. Ẹ bọ̀ ọmọ lákòó ayé kó lọ bẹ́ẹ̀. Tó bá ti ápùn báwo yẹ kó gbá wa débẹ̀ tán ni bóyá bó ṣe ń lọ rè ó yọ ṣá.
Ẹ má sọ mí nù.
Sáàjọ símọ́ ni.
Kò yé mi o. Ṣé nǹkan tó ń sọ ni pé wọ́n ṣe sójà, ó lè ṣe sójà?
Wọ́n ṣe sójà is always a sójà.
Bọ́ọ̀ ti padà sórí títì.
Sọmọ títì kò lè fi tálẹ̀.
Ọmọ ọba housewife lèmi náà, mi ò lọ́rùn ọwọ́. Wọ́n gbọ́ mi ni mi mọ́ ṣẹ́ṣẹ́.
Ó ti já inú nìyẹn. Wọ́n ṣe sójà is always a sójà. Mi ò ríṣẹ́ báńkì.
Ó yá ọmọ lábàdà lọ fà.
Lọ́rùn ọwọ́.
Tó bẹ́ẹ̀ wà yín sin ẹni wẹ̀ tó bá ń lọ àjọ máa lọ.
Àjọ ń lọ ní.
Àgọ́ ló ṣe àní o.
Ẹ ti jí, ó lè ti settle for less ni.
Irọ́ o.
Àwọn ará bí yẹn ti mú.
Àfà ṣé kárìn lẹ́yìn kọ̀ọ̀kan bá ṣe ń ṣe ni?
Irọ́ o, alákòópọ̀ ni.
Àbẹ̀jẹ̀ ṣe ni o.
Wetin happen na? Who dey find me like this? Go just come go. Shey na better customer ni? Abi wetin? Who dey find? Osha, Alpha.
You dey mad? Eh? Since I dey craze? Èmi ni òòṣà Alpha. Lẹ́yìn nǹkan tó ṣe.
Wetin I do now?
Ṣé mo sọ pé mo sọ pé mo wá sọ́dọ̀ ẹ̀ lálẹ́ àná? Me, I come dey stranded for here for midnight. I call your phone, call your phone, call your phone. You switch am off. Where you go?
Wetin na?
Ibo ló lọ?
Dey calm down o. Ah, Osha, dey calm down o. BP real o. Wetin happen?
Ibo ló lọ?
I comot. I comot. Na Sharon say make I follow am go party. Mo dey lọ sí party and I no even know say my phone dey ring. You know say noise dey that side. I no know say phone dey ring. When I come know, the phone don die. So I no fit call you back. I wan call you sef, network no good. Everything just happen that yesterday. Má bínú, kò rí bẹ́ẹ̀.
Kò ní da fún ẹ, Cynthia. Kò ní da fún Sharon. Kò dẹ̀ ní da fún network. Àbólórí burúkú lẹ́ẹ̀mejì ni. Ìwọ tẹ̀lé Sharon lọ party. Ṣé Sharon yóò mọ̀ pé aṣẹ́wó ilé èèyàn ni wọ́n ni? Aṣẹ́wó ìyàwó mi ní ẹ̀. Ìyàwó lé ní ìwọ, aṣẹ́wó lé ìyàwó lé mi ní ẹ̀. Ó wá gbé ẹ lọ party. Party tó ọkùnrin máa gbà fún ẹ nọ́mbà. Wọ́n lọ́ wá ń gba nọ́mbà. Nọ́mbà ẹ̀ mélòó gbà?
Ah, but if na Dey calm down.
Nọ́mbà ẹ̀ mélòó gbà?
This one ìyàwó lé ìyàwó lé, I no understand. Ọ̀pá àbò làlọ́ ibo ló ti gbé mi sílé. We dey gbádùn ourselves. Fine fine comot. Better people see me, dey collect my number on a steady, normal normal. I no dey flex muscle, abeg. Dey calm down. Ah, wetin happen now? Happen máa ka jọ̀ọ́ now, kí ló ṣẹlẹ̀? Ah, o dey dé sí o rẹ̀, kí ló ṣẹlẹ̀? Wetin? Abeg.
Òòṣà flex muscle.
You dey flex muscle, guy.
Èmi òòṣà mo flex muscle.
You dey flex muscle.
Hey, gbọ́ mi, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, màá tún tún sọ. Èmi lọkọ lé ẹ̀, ìwọ níyàwó lé mi.
Where?
Tí táìmù bá tó máa fẹ́ sílé. Aṣẹ́wó ọ̀nù aṣẹ́wó máa fi ẹ sílé.
I know say Okay.
Wọ́n jẹ́ sọ fún ẹ, let me tell you something. Kò sí ẹ̀dá náà nílé ayé yìí tó lè fẹ́ except me. Àfi tí mo wá ṣòṣà.
Osha, dey calm down. This thing dey sweet you. E dey sweet another person too. This thing is sweet. No be for only you. Me na street me I dey. I don gbádùn ara wa ní steady steady. Ò ń gbádùn mi, mò ń gbádùn ẹ̀. Ò ń gbọ́ sí fún mi, mo dẹ̀ ń fún ẹ jẹ. Wetin come dey happen? Àìwá èwo ni?
Cynthia.
Oga, dey calm down. Ah, wetin happen?
Òṣàmà ló ń bá sọ̀rọ̀.
I know say na you. Ah.
Èmi ni a jọ ń gbádùn ara wa ni.
Eh, ṣé make I off pant for you?
Na me be you dey give me. Kò ní da fún ọ̀tọ̀ tó sí ẹ̀ pàtí àbọ̀lọ́ ìbúkú lélẹ́yìí. Wẹ́rẹ́ ní ẹnu fẹ́ kí gbé ẹ̀mí ni.
You slap.
Bí as I dey talk to enter that room, kò lọ bọ́ everything. I said go the room, go change, you dey craze.
You wan beat
Àbọ̀lọ́ ìbúkú ni ẹni. Go before you mad. Olórí burúkú ni ẹni. Ìwọ mu lọ party. O like party àbí party á sun ẹ. Má fi party sun ẹ. Olórí burúkú.
Osha, which kind thing be this now? I no dey for this kind thing o. You don start o. Osha, you don start o.
Na me be this your sister, this your Cynthia, wetin una dey call am? I go don kill this Osha tey tey, wetin you still dey do for life?
Abeg, you dey call person Osha, you say you wan kill am. Which ogun you get? Go dey go party, go party, go party. You no go sit down, make customer come.
Na why your wig be like scarf?
Leave am.
Wetin dey worry you?
Leave am.
Inside Bible, who kill Samson? See you, dey dull yourself. You know how many women don kill men?
Alaye, abeg. Thank God say since I don dey do my own olosho, eh? Never meet this kind Osha before.
Ah, thank God for me too o.
Ish.
Osha na bad market.
Thank God for you.
We be the king, we dey run things. Èkó àkété, ìlú ọgbọ́n. Òmùgọ̀ ò lè gbélé yìí o. Èkó. Èkó náà pẹ́. Má nà gẹ̀rẹ̀, má sì wẹ̀gbẹ́. Èkó náà. Tó bá nà gẹ̀rẹ̀, wọ́n á já ẹ sílẹ̀. Èkó náà. Tó bá sùn ẹgbẹ́, wọ́n á já ẹ sílẹ̀. Èkó náà pẹ́. In the street of ghetto, where the struggle is real. No pain, no gain, no retreat, no surrender. Má lọ sùn kó lè sùn, má dúró, má rọsẹ̀, má dé sáré àsápajúdé ní ghetto. Hey, ghetto, ghetto. Má lọ ṣe bí ọgọ́rọ̀, tó bá ṣe bí ọgọ́rọ̀, ó ti di one spanner lost. Ọjà òyìnbó kò mọ̀ pé nìkan ò wá. Dem no dey play for street, 'cause the street na for who fit. Ṣé you fit? Bọ̀bọ̀ gbé gẹ̀ẹ́sì. Àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé. Mo ní ṣé you fit? Bọ̀bọ̀ gbé gẹ̀ẹ́sì. Àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé kẹ̀. Ah, street lawa, street lawa, street lawa, street lawa. Ó mẹ́tò, ó fẹ́ máa gbé ní ghetto, ó fẹ́ mọ mi ghetto, ó fẹ́ jẹun ghetto. Lójú ọlọ́mọ tó fẹ́ fi gàngàn fáwọn tọwọ́ ẹ̀ ò tó. Àwẹ̀ má lọ bẹ̀ bí bẹ̀bẹ̀ tó. Torí pé tí o bá bẹ̀, ó di dandan ó máa tẹ̀. Àmọ́ra wa, àmọ́ra wa. Born in the ghetto, raised in the ghetto, live in the ghetto. We be the king, we the run things. Born in the ghetto, raised in the ghetto, live in the ghetto. We be the king, we the run things. Ẹ̀yin ọmọ gbọ́n, ẹ̀yin aníbọn máa jalè, ẹ̀yin ọmọ tatatatata, alanta.
Ṣé mo bí tó wà? Ilé ikú tó ní jẹ́wọ́ àrùn ló wà yìí.
Smart. Ikú.
Ọ̀gá wa.
Ògo.
Ojú báyìí, bí a God street. Padà báyìí. Tó padà báyìí.
Súnmọ́ ẹni tó ń bá náà jà àdúrà rẹ̀ yẹn. Ẹjọ́ ẹjọ́.
Mo fẹ́ jẹlẹ̀ ni.
Àtò. Ṣó ti jẹ́wọ́?
Olúwa mi, kò jẹ́wọ́ o. Gbogbo gbìyànjú wa lórí ẹ̀, pàbó ló já sí o. Bá a ṣe sáìkì ẹ̀ sáìkì ẹ̀ tó nínú gbogbo olè tí mi ti ń rí láyé, mo rò pé àwọn anílé ló ya wèrè ni. Àgbá olè ní bíje o, eléyìí ò sọ̀rọ̀ rárá ṣá. Ó dàbí pé kò mọ̀ pé kúlé rẹ̀ ṣe olè.
Ó jẹ́wọ́. Ṣọlá ìbọn iṣẹ́ yìí.
Aláyẹ, ṣàánú mi, ẹjọ́.
Ayé ẹ̀ máa Wọ́n bẹ̀bẹ̀.
Ẹjọ́ ìmọ̀. Mi ìwọ̀n tó wà táwa ti fẹ́ jáde nìkan la máa ń pàdé lórí ìta ni wọ́n fi tó ń gbé. Ẹ ṣàánú mi, ẹjọ́ ń dúró lọ́wọ́.
Ẹjọ́ ó lè má bẹ̀bẹ̀. Ayé ẹ̀ máa bàjẹ́ ni amúrú ọmọ ṣètánì. Ọmọ burúkutu tó mú burúkutu. Ó ní sóríire. Gbogbo àwọn tẹ́yìn máa ń mú. Tó bá ń bẹ̀ ẹ́ ṣo máa ń gbà. Wá dé bí sọ wá ṣe bí ọmọ ọ̀nù mẹ̀ ó ń bẹ̀bẹ̀. Mi ò gbọ́ bí tó lọ ti ń bẹ̀bẹ̀ rí. Inú iṣẹ́ tó dájú jù láyé yìí, iṣẹ́ olè ni. Olè wá ń bẹ̀bẹ̀. Táwọn tí wọ́n mú tó bá ń bẹ̀rẹ̀ tó máa ń bẹ̀rẹ̀ ṣó máa ń gbọ́. Ọlọ́wọ́ bá tiẹ̀ jẹ́ ni ọmọ burúkutu.
Àní o máa wà sọ́wọ́ orí ẹ̀.
Ọmọ burúkutu.
Olúwa mi, èmi ò rọ nǹkan kan ni o. Nígbà tó wọ́n ṣe tán àti jẹ́wọ́. Ó dà pọ́n ti ṣàwo mákà márùn, kò fẹ́ jẹ́wọ́ fún wa. Ẹ ká fíńgà gbogbo inú ghetto yìí, ká dẹ̀ wá àwọn tán jọ ń ṣe jáde. Bìkọ́ tẹ bá ń gbọ́ tán pariwo lọ́tún, tán pariwo lọ́sì, tán lọ́mọ kan ń ké wọn bá tọmọ kan jẹ́ àwọn ní o. Tá bá dẹ̀ mú wọn, tá bá pa wọn, tá mẹ́jẹ̀ wọn, tá fi fọ gbogbo inú ghetto yìí, ó ló máa mọ́ náà máa fi rú abẹ́ ẹ tó ń ṣe rere. Bó ṣe wà yìí, ẹ ká mú wọn àtàwọn tó kù ẹ̀ kó lọ́nà o, kò sáyè o.
Kí lẹ fẹ́ ká ṣe bá?
Bàbá, kí ni ká ṣe báwo? Ẹ jẹ́ kí lè jẹlẹ̀. Ó ti jẹ̀bi kú. Ìgbà tó ti kọ̀ tí ò ti jẹ́wọ́ àwọn tó jọ wà yẹn, ẹ jẹ́ ká ránṣẹ́ àjàre máa bọ̀ eléyìí báwo.
Kó ṣẹ̀ṣẹ̀ àwọ̀ rò.
Ẹ jọ̀ọ́, ẹ má pa mí, ẹ má pa mí, ẹjọ́ tó lọ, mo ṣèlérí fún yín lẹ́yìn ilé mi nílọ jalè mọ́.
Irọ́
Ẹjọ́ tó lọ.
Sókè.
Kí ló dé tó jẹ́ pé tọwọ́ pálábá yín bá ti ṣe igi tán lẹ máa ń kà, lẹ máa ń ní tó bá fi yín lẹ̀ ní ṣe irú ẹ̀ mọ́? Jọ ó lè tó ń ja ìgàngàn, bó bọ́ ìṣe ẹ, wo bó ṣe rí, kí lẹ̀ ń rí gbà ń bẹ̀? Jọ gbogbo nǹkan tó bá kó jọ́ di olè tó ní òpó kójọ tó ń wò lójú yẹn, ṣé o mọ̀ pé ẹjọ́ ọjọ́ kan gbogbo ẹ máa lọ lójú ẹ̀mí ẹ̀ ni? Kò sí nǹkan tí ó ní rí e. Jọ kí ló ń jà lólè gangan? Olè wo ló ń jà? Olè wo ló ń jà gangan? Ó wàá béèrè lọ́wọ́ àwa nígbà tí mò ń jà ní.
Lagos. Last order.
Ó jọ yín lójú àbí?
Olè.
Bẹ́ẹ̀, olè ńlá ni mí, ajigunjalè gidi ni mí. Kò sólè tí ń lè jà. Mo ń gbá òun, mo ń gbá òun. Kò síbi tí mo ti jalè. Ogún ọdún tí mo fi jalè, ọlọ́pàá ọmọ mi rí. Olè ńlá kan la lọ jà.
Ó fẹ́ náà gba báàgì lọ́wọ́ mi. Ó rò pórí mi ò pé mi tiẹ̀.
Ó ní guy kan tí mo pàdé ṣiṣẹ́ ní barbing salon and Ondo ló ti wá.
Ẹ lè jókòó sí ẹgbẹ̀rún yín, ṣé mo ti fọmọ fọkọ ni? Báwo ló ṣe máa ronú pé tó níṣòro ní ayé ló fẹ́ẹ́ fẹ́ lẹ́rú ọkùnrin gidi tó ní lárí tó wà á lu ìwọ ọmọ alákòóbá yìí?
Ó kò ní problem ni.
Ẹ wo, mo máa wò lọ, mo máa wò lọ.
Sùúrù, jẹ́ kí n fún wọn pé bíbá.
Ọkọ mi ti fẹ́ dé bíbá yẹn.
Yaman. Hey! Mi ò lówó. Jọ ìrí torí wa ṣàjọmọ lè lójú ẹ̀.
O ò lè fìyà jẹ mí lọ́mọ ìyẹn ló máa dìjà mi ò ní gbà o.
Tí òun rárá rárá tẹ́yìn méjèèjì sọ yìí. Ẹ̀ ń fẹ́ láti fẹ́ ìyàwó mi lèmi àbí?
Má ṣì wá gbọ́ o.
Ẹ jọ̀ọ́ torí ọlọ́ ẹ kó gbogbo ẹnu burúkú ìsọ. Ẹ gbọ́dọ̀ ṣe náà.
Ọmọ, that's my mom.
Ìgbà tó bá jẹ́ yẹn kọ́.
If you love something, you fight for your love.
Just sọ fún mi, ta ló ní kó check phone mi? Why did you check my phone?
Ọmọ náà, you're not even sorry.
Because I owe you no apology. Tó o bá tún fóònù mi, ò ní rí ìkú rẹ̀.
Ibi tí a ti ń dèèyàn gbẹ́dẹ̀ níbẹ̀ jẹ́ ibi tí a ti ń túyàn lẹ́ túdè ni.
Ẹ jẹ́ ká gbé lọ sí ibi tó ti ń túdè.
Àbí igbó àgàlàǹsà ta ló lànà bẹ́ẹ̀?
Bóyá Google Map débẹ̀.
A nínú gbó gidigidi níbi tí gúnugún ti ń yọjú àwọn òkúta kàlàmàgbò ti ń yọrí ọmọ ọlọ́mọ.
Ìgbà ńlá ní gbórí omi gbẹ́kẹ́ni kése, ẹrọ̀fọ̀ gbòdògbò ní gbòdò dira.
Onídẹrẹ́ o, onídẹrẹ́ tó nùròde ìwọ bí ẹyẹ ti sẹnu wómúwómú pọ̀pá.
Mo dáná ìgbèkùn bò.
Ẹ ti ṣe ti yín nu o, ẹ ríran mi wò.
Abẹ́ jagun ni.
Olúrónbí ti múnú bí mi, ó sì dúró díẹ̀ kí n jọ́ dọ́bẹ̀lẹ̀.
Kó o ní o kíyèsára kọ́mọ lépa ẹyẹ kó fi sódìdí àgbọ̀nrín nù.
Tó o bá dán ó léwu.
Ní tó ti rí bẹ́ẹ̀ tóun lòun ò fẹ́ ó rí bẹ́ẹ̀ ó jẹ́ ṣó yọ ọ lọ.
Atarugudu kò tó mú ọmọ ajá parọ́ gbọdọ̀ létà.
Ọ̀nà mẹ́ta ló lè pín sí. Èmi náà fúnra mi pé kábíyèsí ò rí nǹkan kan wí.
Ohun tó bá ti yàtọ̀ kì í gbẹ́ mọ́.
Irú náà oríta gbogbo ẹ tí ń bá ń bá wa ṣọ̀tá kí wọ́n ṣòfò dànù.
Ó mẹ́tò, ó fẹ́ máa gbé ní ghetto, ó fẹ́ mọ mi ghetto, ó fẹ́ jẹun ghetto, lójú ọlọ́mọ tó fẹ́ fi gàngàn fáwọn tọwọ́ ẹ̀ ò tó, àwẹ̀ má lọ bẹ̀ bí bẹ̀bẹ̀ tó, torí pé tí o bá bẹ̀, ó di dandan ó máa tẹ̀. Àmọ́ra wa, àmọ́ra wa. Born in the ghetto, raised in the ghetto, live in the ghetto, we be the king with the wrong things. Born in the ghetto, raised in the ghetto, live in the ghetto, we be the king with the wrong things. Èkó àkété, ìlú ọgbọ́n, òmùgọ̀ ò lè gbélé yóò. Èkó, Èkó, Èkó náà ń pè. Má nà gẹ̀rẹ̀, má sì wẹ̀gbẹ́. Èkó náà tó bá nà gẹ̀rẹ̀, wọ́n á já ẹ sílẹ̀.
Tó bá sùn ẹgbẹ́ wọn á já ẹ sílẹ̀. In the streets of ghetto, where the struggle is real. No pain, no gain, no retreat, no surrender. Má lọ sùn kó lè sùn, má dúró má rọsẹ̀, má dé sáré àsápajúdé ní ghetto. Hey, ghetto, ghetto. Má lọ ṣe bí ọgọ́rọ̀, tó bá ṣe bí ọgọ́rọ̀, ó ti di one spanner lost. Ọjà òyìnbó kò mọ̀ pé nìkan ò wá. Dem no dey play for street, 'cause the street na for who fit. Ṣé you fit? Bọ̀bọ̀ gbé gẹ̀ẹ́sì. Àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé. Mo ní ṣé you fit? Bọ̀bọ̀ gbé gẹ̀ẹ́sì. Àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé kẹ̀. Ah, street lawa, street lawa, street lawa, street lawa. Ó mẹ́tò, ó fẹ́ máa gbé ní ghetto, ó fẹ́ mọ mi ghetto, ó fẹ́ jẹun ghetto. Lójú ọlọ́mọ tó fẹ́ fi gàngàn fáwọn tọwọ́ ẹ̀ òtó. Àwẹ̀ má lọ bẹ̀ bí bẹ̀bẹ̀ tó. Torí pé tí o bá bẹ̀, ó di dandan ó máa tẹ̀. Àmọ́ra wa, àmọ́ra wa. Born in the ghetto, raised in the ghetto, live in the ghetto. We be the king with the wrong things. Born in the ghetto, raised in the ghetto, live in the ghetto. We be the king with the wrong things. Ẹ̀yin ọmọ gbọ́n, ẹ̀yin aníbọn máa jalè, ẹ̀yin ọmọ tatatatata, alanta.